Orúkọ Jésù. Ọlọ́run ìpilẹ̀ṣẹ̀ ohun gbogbo, a gbé ọ ga fún oore ọ̀fẹ́ ńlá. A yìn ọ́ lógo fún àánú ìwọ tí Jésù fún wa lónìí. A gbé ọ ga fún àánú tá a rí gbà lójoojúmọ́ níwájú rẹ. Bàbá Jésù, Olúwa gbọ́ ọpẹ́ wa. Ẹni mọ́ Ísírẹ́lì, lórúkọ Jésù, Olúwa gbà yín wa. A gbé ọ ga fún ohun tí Ọlọ́run ń ṣe lọ́wọ́lọ́wọ́ báyìí. A gbé ọ ga fún iṣẹ́ rẹ. A gbé ọ ga fún àánú ìwọ Ọlọ́run. A gbé ọ ga fún orúkọ rẹ ìtọ́jú gbogbo orúkọ lọ. Bàbá, lórúkọ Jésù, Olúwa gbọ́ ọpẹ́ wa. Ẹni mọ́ Ísírẹ́lì, àtọ̀ wá, Olúwa na agbára rẹ jáde sórí ayé ẹnìkankan. Olúwa na agbára jáde sílé ẹnìkankan. Olúwa na agbára jáde. Olúwa nawọ́ ìṣẹ́gun jáde. Olúwa nawọ́ ìṣẹ́gun jáde. Olúwa nawọ́ ìṣẹ́gun jáde. Olúwa nawọ́ ìṣẹ́gun jáde. Bàbá, Olúwa nawọ́ ìtúsílẹ̀ jáde. Olúwa nawọ́ agbára jáde. Olúwa sọ orúkọ rẹ di mímọ̀ lónìí lórúkọ Jésù. Olúwa sọ orúkọ ìwọ Ọlọ́run di mímọ̀ nínú ayé ẹnìkankan. Bàbá, sọra rẹ di mímọ̀. Olúwa rúra rẹ sókè lónìí. Olúwa rúra rẹ sókè nínú agbára rẹ. Olúwa rúra rẹ sókè nínú ìṣẹ́gun rẹ. Olúwa rúra rẹ sókè. Olúwa ṣe bí Ọlọ́run lórí ayé ẹnìkankan. Olúwa ṣe bí Ọlọ́run nínú ilé ẹnìkankan. Olúwa ṣe bí Ọlọ́run. Olúwa ṣiṣẹ́ agbára ńlá. Iṣẹ́ agbára, Olúwa ṣe. Iṣẹ́ ìtúsílẹ̀, Olúwa ṣe. Iṣẹ́ ìwòsàn, Olúwa ṣe. Iṣẹ́ ìmúláradá, Olúwa ṣe. Iṣẹ́ ìyanu, Olúwa ṣe. Lónìí, ìwọ ló níṣẹ́, Ọlọ́run gba iṣẹ́ ṣe. Lónìí, Ọlọ́run, ìwọ ló níṣẹ́, Olúwa gba iṣẹ́ ṣe. Oníṣẹ́ ṣiṣẹ́ rẹ lónìí. Oníṣẹ́ ṣiṣẹ́ ìyanu lónìí. Oníṣẹ́ ṣiṣẹ́ agbára lónìí. Jẹ́ ká lè mọ̀ pé ìwọ ni Ọlọ́run. Jẹ́ ká lè mọ̀ pé ìwọ ni Ọlọ́run. Ṣohun tuntun káyé gòrì. A ó sì máa yàn lógo. Gbogbo ọlá àti gbogbo ògo yóò jẹ́ ti ìwọ Ọlọ́run alààyè. Ní orúkọ Jésù Kristi, Olúwa wa tolùgbàlà wa. Àmín. Ọmọ Ọlọ́run, bẹ̀rẹ̀ sí dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí ó. Bẹ́ẹ̀ kó fẹ̀mí ìmoore hàn níwájú rẹ̀ lọ́wọ́lọ́wọ́. Bẹ́ẹ̀ kó dúpẹ́ lọ́wọ́ ẹlẹ́dàá rẹ̀ pé Olúwa ṣeun o fún ètò rẹ fún mi, fún ètò rẹ fún ayé mi, fún ètò rẹ fún ayé àwọn ọmọ mi, fún ètò rẹ fún ọ̀nà mi gbogbo. Bẹ́ẹ̀ kó dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé Olúwa ṣeun. Ọlọ́run mi ò mọ̀ ṣe. Ẹlẹ́dàá mi ò mọ̀ ṣe. Alágbára ò mọ̀ ṣe. Bí ò bá ń ṣe pé ó wà nípa tèmi, kí ni ìbá máa wí o? Bẹ́ẹ̀ kó wà nípa tèmi. Olúwa, mo dúpẹ́ fún ìwà láàyè rẹ lórí ayé mi, lórí ayé àwọn ọmọ mi. Bẹ́ẹ̀ kó dúpẹ́. Bẹ́ẹ̀ kó fẹ̀mí ìmoore hàn. Bẹ́ẹ̀ kó sún bàbá kó ṣe é. Kó sọ fún alágbára pé ó mọ̀ ṣe o. Ó ṣe lórí ilé rẹ, ó ṣe lórí ọ̀nà rẹ gbogbo. Bẹ́ẹ̀ kó dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Ọba tó ń bọ́ gbẹ́rù rẹ láyé, ọba tí ò dúró tì ọ́, ọba tí ò jẹ́ káyé kó kẹ́gàn rẹ. Dúpẹ́ lọ́wọ́ Jésù yìí pé Ọlọ́run ó mọ̀ ṣeun. Bàbá mi alágbára, ó ṣe. Bàbá mi alágbára, ó ṣe. Bàbá mi alágbára, ó ṣe. Ọlọ́wọ́ gbọgbọrọ, ó mọ̀ ṣe. Ẹlẹ́rù ni ó mọ̀ ṣe. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Fẹ̀mí ìmoore hàn sẹ́ bó ṣe o ní gbogbo ọ̀nà mi, ó ṣe. Dúpẹ́ lọ́wọ́ Jésù. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Bẹ́ẹ̀ kó dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run alààyè. Bẹ́ẹ̀ kó dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run alààyè. Ọba tí ò jẹ́ káyé lò ọmọ gbà. Ọba tí ò jẹ́ kí ayé kó dágbádá ìbànújẹ́ sínú ayé rẹ. Ọlọ́run ó mọ̀ ṣeun o. Ọlọ́run ó mọ̀ ṣeun lórí ilé mi, ó ṣe. Lórí ọ̀nà mi gbogbo, ó mọ̀ ṣe. Bẹ́ẹ̀ kó fẹ̀mí ìmoore hàn, kó dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí.
Bẹ́ẹ̀ kò fò mí ẹ̀mí ìmoore hàn kó dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Polú o ṣé o, Polú o ṣé o, Olú o ṣeun, Olú o ṣeun. Ní gbogbo ọ̀nà mi mo mọ́pẹ́ wá. O ṣé o. Ní gbogbo ọ̀nà mi mo mú ìyìn wá. Ní gbogbo ọ̀nà mi mo mú ọpẹ́ wá síwájú ìwọ Ọlọ́run. Ọba tó ń bá mi ṣe é, ọba tó ń bọ́ gbẹ́rù rẹ ni. Dúpẹ́ lọ́wọ́ rẹ̀. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Olúwo ṣeun, Olúwo ṣeun, Olúwo ṣeun. Ẹlẹ́dàá mi ò ṣé, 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 ẹlẹ́dàá mi ò ṣé. Olùgbàlà ò ṣé, olùgbàlà ò ṣé, olùgbàlà ò ṣé, olùgbàlà ò ṣé. Ọlọ́run ó mà ṣeun, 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 Ọlọ́run ó mà ṣeun. Olùgbàlà ó ṣe. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, dúpẹ́ lọ́wọ́ Jésù yìí. Bó ṣe o, ó ṣe o, ó ṣe o, ó ṣe o, ó ṣe o. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ọlọ́run ó mà ṣeun. Mo dúpẹ́ ní gbogbo ọ̀nà. Bàbá mi ó ṣe, alágbára ó ṣe, alágbára gíga ó mà ṣe é, alágbára gíga ó mà ṣe é. Mo mú ọpẹ́ wá síwájú ìwọ Ọlọ́run alààyè. Gbọ́ àdúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ẹni bá mọ nírò ló mọpẹ́ dú. Mo fẹ́ ká ronú jinlẹ̀ fún orí Ọlọ́run ní gbogbo ọ̀nà. Mo fẹ́ ká ronú jinlẹ̀ fún orí Ọlọ́run. Ẹ bó lè ṣe ń ronú jinlẹ̀ yẹn, mo fẹ́ kó ṣí ọkàn rẹ páyá níwájú Ọlọ́run. Mo fẹ́ kó ṣí ọkàn rẹ páyá níwájú Olódùmarè. Gbà pé Ọlọ́run yóò bá ayé rẹ pàdé. Gbà pé ìyanu yóò ṣẹlẹ̀ lórí ayé rẹ, torí ẹni tó tó bẹ́ẹ̀ ó lè ṣohun gbogbo. Alágbára ni, alágbára lọ́lọ́run, alágbára ni, olùgbèjà ni, alágbára yóò gbé ọ níjà, yóò ṣẹ́gun fún ọ, yóò fi ìyanu hàn. Mo fẹ́ kó ṣí ọkàn rẹ payá, mo fẹ́ kó ṣí ọkàn rẹ payá níwájú Ọlọ́run alààyè yìí, pé Ọlọ́run ó máa ṣeun o, pé ó bá ayé mi pàdé níbi àyè ńlá. Ọlọ́run ó máa ṣe o, ó bá ilé mi pàdé níbi àyè ńlá. Ó mú ìyanu rẹ jáde lórí ayé mi lónìí, ayé ó sì rí. Ẹ fẹ́ kó dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé Olúwa máa ṣeun pé ó bá mi pàdé, ó fi ìyanu rẹ hàn, ó fi ìyanu rẹ hàn lórí ayé mi. Olúwa ṣeun fún ìyanu tó fi hàn. Bẹ́ẹ̀ kó dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, bẹ́ẹ̀ kó dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, bẹ́ẹ̀ kó sì ṣí ọkàn rẹ payá níwájú Ọlọ́run. Tí èèyàn bá ti wà níwájú Ọlọ́run, èèyàn máa ń ṣí ọkàn rẹ payá ni. Jẹ́ kí ọkàn rẹ kó máa wo Jésù lọ́wọ́lọ́wọ́ bẹ́yẹn fún ìdáǹdè rẹ àti fún ìtúsílẹ̀ rẹ, fún ìyanu rẹ. Ẹ dúpẹ́ lọ́wọ́ Jésù, ó ṣeun o. Olùgbàlà ó ṣeun o, fún iṣẹ́ ìyanu tó ṣe lórí ayé mi, fún iṣẹ́ agbára tó ṣe lórí ayé mi, fún iṣẹ́ ògo tó ṣe lórí ayé mi, fún iṣẹ́ ìwòsàn tó ṣe lórí ayé mi, fún iṣẹ́ ìtúsílẹ̀ tó ṣe lórí ayé mi. Bẹ́ẹ̀ kó dúpẹ́ lọ́wọ́ Jésù yìí fún tó ṣe. Ó ṣohun ìyanu, ó ṣohun alágbára, ó ṣohun ògo. Jésù ṣeun, Jésù ṣeun. Bẹ́ẹ̀ kó dúpẹ́ lọ́wọ́ Jésù yìí. Jésù ṣeun o, Jésù ṣeun, Jésù ṣeun o, Jésù ṣeun, Jésù ṣeun, Jésù ṣeun. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ẹ bá mi gbéga o, ẹ bá mi yìn bàbá o, oníṣẹ́ ìyanu ní o. Àwa máa rí di o lọ́lọ́run wa. Ẹ bá mi gbéga, ẹ bá mi gbéga o. Ó ṣé, ẹ bá mi bàbá. Oníṣẹ́ ìyanu ni o. Báwa má rí di o lọ́lọ́run wa. Ó ṣeun bàbá, bàbá ò mà ṣe, Jésù ó ṣeun. Ọlọ́run mi ò O ṣeun bàbá, bàbá mi, bàbá ó mà ṣe, o ṣeun. Ẹlẹ́dàá mi, o ṣeun bàbá. Mo ló ṣeun bàbá, kábíyèsí bàbá, mo yìn ọ́. Jésù, o ṣeun. Ẹlẹ́dàá mi, o ṣeun bàbá, o ṣé, o ṣeun bàbá, kábíyèsí bàbá, o mà ṣe á, o ṣeun. Ẹlẹ́dàá mi, o ṣeun bàbá. Mo dúpẹ́ o bàbá, bàbá mímọ́, bàbá o mà ṣe, kábíyèsí o ṣeun. Ẹlẹ́dàá mi, o ṣeun bàbá, mo dúpẹ́ o ṣeun bàbá, ọpẹ́ bàbá mi yọ, kábíyèsí o ṣeun. Ẹlẹ́dàá mi, o ṣeun bàbá. Ah, o ṣeun bàbá, kábíyèsí bàbá, ó mà ṣe, Jésù o ṣeun. Ọlọ́run mi, o ṣeun bàbá, mo dúpẹ́, o ṣeun bàbá, bàbá mímọ́, bàbá ó mà ṣe. Ọlọ́run mi, o ṣeun bàbá. Mo dúpẹ́ o bàbá. Bàbá, mo yìn ọ́, Jésù o ṣeun. Ẹlẹ́dàá mi, o ṣeun bàbá. Bàbá mímọ́, o ṣeun bàbá. Ah, bàbá o mà ṣe, kábíyèsí ńlá. Mo fẹ́ kó dúpẹ́, mo fẹ́ kó ṣí ọkàn rẹ payá. Bàbá mímọ́, bàbá ó mà ṣe, Jésù ó ṣeun. Ẹlẹ́dàá mi, ó ṣeun bàbá, ó gbé ọ̀gá, ó ṣeun bàbá. Bàbá mímọ́, bàbá ó mà ṣe, ó ṣeun. Ọlọ́run mi, ó ṣeun bàbá, ó ṣeun. Ẹlẹ́dàá mi, ó ṣeun bàbá, mo dúpẹ́, ó ṣeun. Ẹlẹ́dàá mi, ó ṣeun bàbá, ó ṣeun. Ẹlẹ́dàá mi, ó ṣeun bàbá, mo gbé ọ̀gá, ó ṣeun. Ẹlẹ́dàá mi, ó ṣeun. Mo fẹ́ kó dúpẹ́ lọ́wọ́ rẹ̀, ó ṣeun. Ẹlẹ́dàá mi, ó ṣeun bàbá. Lẹ́kọ̀ọ́ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba tó pọ̀ nípa àti agbára, ọba tí ò fi ọ́ sílẹ̀ rí. Àbí ọ tó ti ń gbẹ́rù rẹ láyé, ọba tó ń bọ́ ọ gbé, ọba tó dó tì ọ́, ọba tí ò jẹ́ kójú tì ọ́ láyé. Bẹ́ẹ̀ kó dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé Olúwo máa ṣeun fún iṣẹ́ rẹ lórí ayé mi báyìí. Bẹ́ẹ̀ kó dúpẹ́ fún iṣẹ́ rẹ lórí ayé mi. Bẹ́ẹ̀ kó dúpẹ́ fún iṣẹ́ rẹ lórí ayé àwọn ọmọ mi. Ohun tó ń ṣe ó kà màmá. Ẹ o, Olúwo máa ṣeun o. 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 Alágbára gíga, ó máa ṣeun. Olùwòsàn ńlá, ó máa ṣeun. Ọlọ́wọ́ gbọgbọrọ, ó máa ṣeun. Bàbá mi, ó máa ṣeun. Fẹ́ kó dúpẹ́ lọ́wọ́ Jésù. Ọlọ́run ìyanu, ó ṣe. Gbọ́ àdúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ẹ jẹ́ ká sọ nípa àdúà yìí. Ó sọ, ó porúkọ Jésù. Ọlọ́run jọ̀ọ́, ẹ̀ṣẹ̀ mi má jọ̀ọ́ já mi kulẹ̀ o. Ẹ̀ṣẹ̀ mi má jọ̀ọ́ já mi kulẹ̀. Mẹ́kọ̀ọ́ porúkọ Jésù yẹn ni. Ọlọ́run jọ̀ọ́, mo dé o, mo ti dé lọ́dọ̀ rẹ. Paali asatali dá. Ọlọ́run, mo dé, ẹ̀ṣẹ̀ mi má jọ̀ọ́ já mi kulẹ̀. Ẹ̀ṣẹ̀ mi má jọ̀ọ́ gbé mi ṣẹlẹ̀ níwájú ìwọ Ọlọ́run. Àánú mo béèrè fún, Olúwa ṣàánú fún mi. Ó ní tí Olúwa bá ń sàmì ẹ̀ṣẹ̀, ta ló lè dúró? Ọlọ́run jọ̀ọ́, fi àánú rẹ gbà mí. Mo máa ra mi o gẹ́gẹ́ bí ẹlẹ́ṣẹ̀ ní mí. Ọlọ́run, mo máa ra mi gẹ́gẹ́ bí ẹlẹ́ṣẹ̀ ní mí. Ọlọ́run Ísírẹ́lì, Olúwa dárí àṣírédè mi jì mí. Gbogbo ẹ̀ṣẹ̀ mi pátápátá pátá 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 pátá.
Èyí tí mú ìjìyà wá sínú ayé mi o. Ẹ̀ṣẹ̀ mi tó mú ìdènà wá, Olúwa jọ̀ọ́ dáríjì. Bẹ́ẹ̀ kó pe orúkọ Jésù yẹn. Olúwa dáríjì máa sùdálì wúrútalídà. Bẹ́ẹ̀ kó pe orúkọ Jésù. Olúwa dárí àṣedédé mi jì. Gbogbo ẹ̀ṣẹ̀ ràn mí, gbogbo ẹ̀ṣẹ̀ bàbá, gbogbo ẹ̀ṣẹ̀ mi ní orúkọ èyí tó ṣílẹ̀kùn fún ogun. Ai màkú sátálíà. Gbogbo ẹ̀ṣẹ̀ mi èyí tó ṣílẹ̀kùn fún ogun ayé tàtàlù bradagabo. Ẹ̀jẹ̀ Jésù, ó yá parẹ́ lónìí. Ẹ̀jẹ̀ Jésù, ó yá pa ẹ̀ṣẹ̀ mi rẹ́. Ẹ̀jẹ̀ Jésù wẹ̀ mí. Ó yá gbàdúrà kó pa ẹ̀ṣẹ̀ rẹ́ nìkan. Ó yá sọ mí di ènìyàn ọ̀tọ̀. Ó yá, ó yá, ó yá, Olúwa sọ mí di ènìyàn ọ̀tọ̀. Olúwa sọ ayé mi dọ̀tun. Olúwa sọ mí di ènìyàn ọ̀tọ̀ lónìí. Ai màkúsà dálíàdá. Bẹ́ẹ̀ kó porúkọ Jésù, ó dá kó di ènìyàn ọ̀tọ̀ lónìí. Sọ fún Ọlọ́run ní orúkọ Jésù. Olúwa sọ mí di ènìyàn ọ̀tọ̀. Ẹ̀jẹ̀ rẹ tó pa ẹ̀ṣẹ̀ mi rẹ́. Olúwa ṣàánú fún mi. Gbàdúrà, Olúwa ṣàánú fún mi. Màúsà tó lè brodoko plada. Ní orúkọ Jésù. Ó yá, ó yá, ó yá, gbàdúrà pé kí Ọlọ́run kó sọ ọ́ di ènìyàn ọ̀tọ̀. Ní orúkọ Jésù. Olúwa sọ mí di ènìyàn ọ̀tọ̀. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ó porúkọ Jésù. Ẹ̀mí tí ń ṣèfẹ́ ìwọ Ọlọ́run jó wọnú ayé mi lọ. Ẹ̀mí tí ń tẹríba fún ọ. Ẹ̀mí tí ń gbọ́ràn, ó yá wọlé wá o. Mo fẹ́ rí ọ lónìí, Ọlọ́run alààyè. Mo fẹ́ rí agbára rẹ, mo fẹ́ rí ìṣẹ́gun lónìí. Kò sí nǹkan tó gbé wá síwájú Ọlọ́run láàárọ̀ yìí o tí Ọlọ́run ò lè yanjú o. Ṣí ọkàn rẹ payá. Má rò pé tó bá tún dọ̀la èní ni o lè gba tiẹ̀ lénìí. Bẹ́ẹ̀ kò di Bátílóméwù èyí tó pa ẹ̀wọ̀n ò ní gbà o. Mo fẹ́ kó di Jákọ́bù pé òun ò ní gbàṣẹ́ àbí tí o bá mọlé torí ó wà lọ́wọ́ ẹ̀. Kí ló gbé wá lónìí tí Ọlọ́run ò lè yanjú? Kí láyé sọ pé kò ṣeé ṣe tí Ọlọ́run ò lè dá sí? Ó yá, ó yá, ọbẹ̀ kò ṣí ọkàn rẹ payá. Olúwa sọ mí di ènìyàn ọ̀tọ̀. Olúwa sọ mí dọ̀tun. Olúwa sọ mí dọ̀tun. Ó yá, gbàdúrà pé kọ́lọ́run kó sọ ọ́ di ènìyàn ọ̀tọ̀. Ẹ̀má kó sọ ọ́ di ọ̀tun. Olúwa sọ mí di ènìyàn ọ̀tọ̀. Olúwa sọ mí dọ̀tun. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ohun tí ó sọ̀yàn di ẹni ọ̀tọ̀, tí ó sọ̀yàn di ẹni ọ̀tun láyé, òun ẹ̀mí mọ́. Agbára ẹ̀mí mímọ́ wọnú ayé mi kó wá ṣe yanu. Agbára ẹ̀mí mímọ́ wọnú ayé mi kó wá ṣe yanu. Tó ń ká wa kọ́lọ́run kò lè ṣe. Ó ń ká wa kọ́lọ́run ò lè ṣe. Ó ń ká wa kọ́lọ́run kò lè ṣe. Ohun gbogbo ní ṣíṣe f'Olúwa. Agbára ẹ̀mí máa wọnú ayé mi kó wá ṣe yanu. Mi gbọ́, agbára ẹ̀mí máa wọnú ayé mi kó wá ṣe yanu. Tó ń ká wa kọ́lọ́run kò lè ṣe. Ó ń ká wa kọ́lọ́run kò lè ṣe. Tó ń ká wa kọ́lọ́run kò lè ṣe. Ohun gbogbo ní ṣíṣe f'Olúwa. Agbára ẹ̀mí máa wọnú ayé mi kó ó yá gbàdúrà. Agbára ẹ̀mí máa wọnú ayé mi kó wá ṣe ìyanu. Agbára ẹ̀mí máa wọnú ayé mi, ó yá wí bẹ́ẹ̀ sẹ́. Agbára ẹ̀mí máa wọnú ayé mi kó wá ṣe ìyanu. Agbára ẹ̀mí máa wọnú ayé mi, ó yá gbàdúrà sẹ́. Agbára ẹ̀mí máa wọnú ayé mi. Agbára tí ń já ìdè. Ó agbára ẹ̀mí máa wọnú ayé mi kó wá. Ó yá gbàdúrà sẹ́. Agbára ẹ̀mí máa wọnú ayé mi. Ó yá. Agbára ẹ̀mí máa wọnú ayé mi kó wá ṣe ìyanu. Ó yá, agbára ẹ̀mí máa wọnú ayé mi kó lórúkọ Jésù. Agbára ẹ̀mí máa wọnú ayé mi kó wá. Ó yá, sọ bẹ́ẹ̀. Agbára ẹ̀mí máa wọnú ayé mi kó wá ṣe àánú. Agbára ẹ̀mí máa wọnú ayé mi kó wá ṣe ìyanu. Agbára ẹ̀mí máa wọnú ayé mi. Ó yá, lórúkọ Jésù. Agbára ẹ̀mí máa wọnú ayé mi kó wá ṣe ìyanu. Kíákíá, agbára ẹ̀mí máa wọnú ayé mi kó. Ó yá, ó yá. Agbára ẹ̀mí máa wọnú ayé mi kó wá lórúkọ Jésù.
Ṣe ìyanu. Agbára ẹ̀mí máa wọnú ayé mi kó wá ṣe ìyanu. Ó porúkọ Jésù, agbára ńlá wọnú ayé mi lọ. Olúwa, gbé ayé mi wọ̀ lónìí. Agbára tí ń já ìdè, agbára tí ń gbé ogun mi. Olúwa, gbé ayé mi, Olúwa, sọ̀kalẹ̀ wá. Ẹ̀yin ogun ọ̀run, ó yẹ wọ ayé mi lágbára lónìí, mo fẹ́ bọ́ o. Ẹ̀yin ogun ọ̀run, ẹ wọ ayé mi lágbára lónìí, mo fẹ́ bọ́ lọ́wọ́ ogun. Ai màkàí ṣáìdàkadà bẹ́ẹ̀ kó porúkọ Jésù, agbára ẹ̀ má wọnú ayé mi lọ. Agbára ẹ̀ má wọnú ayé mi lọ. Olúwa, gbé mi wọ̀ bí iná. Ai màkúta nígàbà. Mo fẹ́ kó porúkọ Jésù yẹn. Agbára tí ó gbé ogun rẹ mi, ó yá, wọnú ayé mi. Agbára ẹ̀ má wọlé wá, wọlé wá, wọlé wá, wọlé wá. Gbàdúrà sẹ́, agbára ẹ̀ má wọnú ayé mi. Agbára ẹ̀ má wọnú ọ̀nà mi. Agbára ẹ̀ má wọnú ayé mi. Ní orúkọ Jésù ti Násárẹ́tì, agbára ẹ̀ má wọnú iṣẹ́ mi lọ. Pọ̀ orúkọ Jésù yẹn, ó yá, pọ̀ orúkọ Jésù. Agbára Ọlọ́run, agbára Ọlọ́run, agbára Ọlọ́run, agbára Ọlọ́run, ó yá, wọnú ayé mi wá. Agbára Ọlọ́run, agbára tí ò ṣe mú, tí ò ṣe wò lójú, agbára tí ò ṣe fọwọ́ kàn. Ai màkàlì sídàbò mẹ́kọ̀ọ́ porúkọ Jésù. Agbára ẹ̀ má wọlé wá, wọlé wá, gbẹ̀mí wá, gbẹ̀mí wá, gbẹ̀mí wá, gbẹ̀mí wá, óyá, gbẹ̀mí wá bínà, óyá, gbẹ̀mí wá bínà, óyá, gbẹ̀mí wá, Olùgbàlà, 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 bínà, gbẹ̀mí wá, bàbá, gbẹ̀mí wá bínà, bàbá, gbẹ̀mí wá, óyá, bínà, bàbá, gbẹ̀mí wá. Gbàdúrà sẹ́, kí ayé rẹ kó gbàgbára, kí ọ̀nà rẹ kó gbà, kí iṣẹ́ rẹ kó gbàgbára. Orúkọ Jésù, ayé mi gbàgbára. Ní orúkọ Jésù, ayé mi gbàgbára. Ní orúkọ Jésù, ayé mi gbàgbára. Ní orúkọ Jésù, ilé mi gbàgbára. Ní orúkọ Jésù, iṣẹ́ mi gbàgbára. Rapawu rapasu dàgàbà. Orúkọ Jésù yẹn, kí ayé rẹ kó gbàgbára. Olúwa, wọ̀ mí lágbára. Olúwa, wọ̀ mí lágbára. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ìdí tí èèyàn sì ń jagun lẹ́pẹ́ àwọn ẹlẹ́mìíràn ló wà lóde ẹ̀kọ́ kò lè bọ́ lóde. Tí agbára bá wọlé, ìdí yóò já dànù. Bẹ́ẹ̀ ni ẹlẹ́nu pé nǹkan ṣẹlẹ̀ sí mi o. Tí agbára Ọlọ́run bá wọnú ayé ẹni, ogun yẹn ṣẹ́. Ṣèbá agbára kan ló ń jà ológun, ṣèbá agbára kan ló ń dojúkọ ayé rẹ o, ìgbà agbára kan ló fẹ́ yí ayé rẹ mẹ́rẹ̀. Orúkọ Jésù, agbára ńlá, agbára láti òtẹ́ ọ̀run wá o, agbára ńlá, agbára ńlá tí ń gbẹ̀ ètò ẹni fúnni láyé. Màúrà bàtúlà kàtúlà yá. Agbára ńlá tí ń gbẹ̀ ètò ẹni fúnni láyé, agbára tí mú èèyàn lu àlùyọ o, agbára tó mú èèyàn ṣe ìfẹ́ Ọlọ́run, agbára ńlá wọnú ayé mi wá. Olúwa, gbé ayé mi wọ̀ bí iná. Ó gbé mi wọ̀ ni màsídà kúlàbà ó tàdíàdà. Ní orúkọ Jésù, ó yá, pọ orúkọ Jésù, pọ orúkọ Jésù, kí Ọlọ́run kó gbé ọ wọ̀. Ó dídá ló fẹ́ ṣe láyé. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Kúnú mi o, bàbá, kúnú mi, gbé mi wọ̀, bàbá, gbé mi wọ̀. Agbára ńlá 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 tó gbé Jésù wọ̀ ní ọjọ́ wá ní, bàbá, gbé mi wọ̀, ó yá, gbé mi wọ̀, bàbá, gbé mi wọ̀, gbé mi wọ̀, bàbá, gbé mi wọ̀. Agbára ńlá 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 tó gbé Jésù Mi wọ̀. Mo ní kó gbé àwọn èèyàn yìí wọ̀. Bàbá, gbé wọn wọ̀ lórúkọ Jésù. Gbàgbára sẹ́. Bàbá, gbé mi wọ̀ lórúkọ Jésù. Ayé rẹ̀ kó gbàgbára. Báwo lórúkọ Jésù. Bàbá, gbé mi wọ̀. Bàbá, gbàdúrà. Bàbá, gbé mi kratali bọ̀ ṣídàgàdà wúrú sàtàyà. Bàbá, gbé mi wọ̀. Bàbá, gbé mi wọ̀. Bàbá, gbé mi wọ̀ lórúkọ Jésù. Bàbá, gbé mi wọ̀. Ayé mi gbàgbára. Àì ṣàdáyà kàtà dàda. Ah, ṣítẹ̀lì rẹ́tò. Bàbá, gbé mi wọ̀. Olórúkọ Jésù, gbàgbára o. Bàbá, gbé mi wọ̀. Ó yá, gbàgbára. Bàbá, gbé ayé rẹ kó gbàgbára sẹ́ẹ̀. Lórúkọ Jésù, gbàdúrà. Bàbá, gbé mi wọ̀ lórúkọ Jésù, gbàgbára sẹ́. Lórúkọ Jésù. Lórúkọ Jésù, gbàgbára o. Ó yá, gbàgbára kó bọ́lọ́wọ́ yìí dé. Àtàtàlì àdàbọ̀ sí tẹ̀lé à. Ànírèbà túndẹ̀gẹ̀ bùrọ̀dù sẹ̀tẹ̀lẹ̀ bùrọ̀dù. Bàbá, gbé mi wọ̀ lórúkọ Jésù, gbàgbára o. Bàbá, gbé mi wọ̀, agbára ẹ̀mí mímọ́ ńlá. Bàbá, gbé mi wọ̀, agbára tó múyàn ṣeré o. Bàbá, ó yá, sọ bẹ́ẹ̀, ó yá, gbàdúrà. Bàbá, ṣí ọkàn rẹ payá. Ó yá, ó yá, ó yá, ó yá, ó yá, ó yá, gbà. Bàbá, gbé mi wọ̀. Bàbá, gbé mi wọ̀. Gbé mi wọ̀. Mi gbà. Mi gbọ́. Bàbá, gbé iná gbé mi wọ̀ sẹ́. Ogun ìdínà kó ṣẹ́. Àì sàtálíà. Bàbá, gbé mi wọ̀. Àṣetì ó yẹ kó wọ̀ gbó. Bàbá, gbé mi wọ̀. Ogun tó dó ti ayé rẹ ó yẹ kó wọlé. Bàbá, gbé mi wọ̀. Bàbá, gbé mi wọ̀. Bàbá, gbé mi wọ̀. Gbé mi wọ̀. Ó yá, gbàdúrà. Mi gbọ́. Mi gbọ́ lórúkọ Jésù, agbára sọ̀kalẹ̀. Ó yá, ó yá, ṣiṣẹ́ agbára bàbá. Bàbá gbé, ó yá, ó yá, ó yá, ó yá, ó yá. Ẹ̀mí má gbà ṣẹ́ṣẹ́. Ìwà ó yá, lórúkọ Jésù, sọ̀kalẹ̀ sẹ́. Bàbá, gbé mi wọ̀. Ó porúkọ Jésù. Agbára ni, kò ń ṣọ̀rọ̀ ẹnu. Agbára ni, kò yẹ pé kéèyàn gbàdúrà nìkan. Agbára àdúrà ẹ̀gán láti ní nánú. Àdúrà téèyàn ń sọ jáde ó láti gba iná jẹ kó tó lè ran ọ̀tá. Ìbáwọn kan wọ́n gbà á lórúkọ Jésù jáde síta, ó dá padà fún wọn pé ẹ ṣàánú mi o, èwo ni tiẹ̀ sọ tiẹ̀ ń bẹ̀rẹ̀. Pọ́ọ̀lù àmọ́ kí nìkan fi mọ Pọ́ọ̀lù? Torí ayé Pọ́ọ̀lù gbàgbára Ọlọ́run ni. Ó ní Pọ́ọ̀lù àmọ́ Pétérù, ẹ sọ títí yín o. Béèrè pé ó dójú tì wọ́n, ó já wọn sí wòwò. Àdúrà ẹ̀ gangan, àdúrà èèyàn ó láti gbàgbára kó tó lè ran agbára ọ̀tá. Ọ̀rọ̀ ẹnu kọ́ pé mo kàn sọ, ọ̀rọ̀ ẹnu kọ́, ọ̀rọ̀ ẹnu kọ́, ọ̀rọ̀ agbára ni. Màkàlí síra ayé mi gbà á. Olúwa, gbé agbára wọ̀ mí. Mo fẹ́ bọ́ lọ́wọ́ àṣetì yìí. Mo fẹ́ bọ́ lọ́wọ́ ogun tó ń jẹ ayé mi o. Ogun tó lóun ò ní dẹ̀yìn, tó lóun ò ní lọ. Ogun tó lóun ò ní fi ayé mi sílẹ̀. Ogun tó lóun ò ní yọ̀ǹda àwọn ọmọ mi. Ní orúkọ Jésù. Ogun tí ń bá ayé mi sùn, tí ń bá ayé mi jí. Ní orúkọ Jésù, ogun ìbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀. Ìta ibi jayé mi lógun. Màsúdà kìlàbàkútàlì. Orúkọ Jésù yẹn, Ọlọ́run tó pọ̀ ní pàtí agbára. Ó yá yá lónìí. Ó yá, gbé ogun mímì mùrútàlíàrà. Agbára Ọlọ́run kó wọlé wá. Mo fẹ́ gba ìṣẹ́gun. Ọ̀rọ̀ mi kò di náà. Màsúdẹ̀kẹ̀ prada. Ọ̀rọ̀ ẹnu mi kò di náà, kó dàṣẹ lónìí. Agbára Ọlọ́run ni. Màsótòtò ní agbára wíṣẹ bẹ́ẹ̀. Ó yá, wọnú ayé mi o. Ó yá, ó yá, ó yá, ó yá, ó yá. Agbára ńlá, agbára ńlá tí ń gbé ogun mi. Agbára ńlá, agbára tí ń bó ogun wí. Agbára ńlá, agbára tí ó mú ọ wọlé lérí rẹ lọ. Agbára.
Ńlá ètò mú ọ lu àlùyọ. Olúwa, wọ ayé mi lágbára. Olúwa, wọ ọ̀nà mi lágbára. Olúwa, wọ iṣẹ́ mi lágbára. Ń bẹ́ kó porúkọ Jésù. Agbá Ọlọ́run mẹsùdà kàbládà. Ó yá, ó yá, gbàdúrà. Ayé mi gbà, ayé mi gbà, ayé mi gbà. Orí mi gbàgbára ní orúkọ Jésù. Iṣẹ́ mi gbàgbára. Ogun àṣetì kó fò dànù ní orúkọ Jésù. Ayé mi gbàgbára. Rapatu dàgàbà. Ó yá, gbàdúrà kí ayé rẹ kó gbàgbára. Ó yá, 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 ó yá. Lónìí gbà, lónìí gbà, lónìí gbà, lónìí gbà, lónìí gbà, lónìí gbà. Gbàdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ó porúkọ Jésù. Ọlọ́run, mo gbé ayé mi dé, fi àtúnṣe sórí ayé mi lónìí. Má jẹ́ ń bá lè lọ mọ́. Ọlọ́run, mo gbé. Ìdí tó fi wá ni pé kí Ọlọ́run kó ṣe àtúnṣe. Ìdí tó fi wá ni pé kí o fẹ́ àtúnṣe nínú ayé rẹ, o fẹ́ àtúnṣe lórí iṣẹ́ rẹ. Ìdí tó fi wá. Ayé mi ń fẹ́ àtúnṣe o bàbá. Ayé mi ń fẹ́ àtúnṣe, mi fẹ́ léyìí. Ayé mi ń fẹ́ àtúnṣe o bàbá. Orí mi ń fẹ́ àtúnṣe o bàbá. Ọwọ́ rẹ dà? Orí mi ń fẹ́ àtúnṣe o bàbá. Ilé mi ń fẹ́ àtúnṣe o bàbá. Óyá, óyá, kí ló lè dé lọ́nà? Olúwa ṣe é máa ṣẹ́. Ayé mi ń fẹ́ àtúnṣe o. Óyá o, ayé mi ń fẹ́ àtúnṣe o bàbá. Àbí òfẹ́ ni? Orí mi ń fẹ́ àtúnṣe o bàbá. Ilé mi ń fẹ́ àtúnṣe o bàbá. Bàbá, kí ló lè dé lọ́nà? Olúwa ṣe é mọ́ṣẹ́. Ayé mi ń fẹ́ àtúnṣe o. Ọlọ́run tó ṣèlérí fún ọ, ó wọ́n ṣèyanu ayé rẹ sẹ́. Ìwọ ọ̀gá mà pé ọmọ ìlérí ni ọ́. Ai màṣídà, ìwọ ọ̀gá mà pé ọmọ ìlérí ni ọ́ sẹ́. Lórúkọ Jésù, ohun tó ní, ohun tí ọba Ọlọ́run ṣe dá. Mo ní sẹ́, kí ló lè dé lọ́nà? Olúwa pa àwọn rẹ̀. Ayé mi ń fẹ́ àtúnṣe o. Kíákíá, kí ló lè dé lọ́nà? Olúwa ṣe mọ́ṣẹ́. Ayé mi ń fẹ́ àtúnṣe o. Ìgbọ́ ló lè dé lọ́nà? Olúwa ṣe mọ́ṣẹ́. Ayé mi ń fẹ́ àtúnṣe o. Bàbá, kí ló lè dé lọ́nà? Olúwa pa àwọn rẹ̀. Ayé mi ń fẹ́ àtúnṣe. Mi gbọ́, bàbá, kí ló lè dé lọ́nà? Olúwa ṣe mọ́ṣẹ́. Ayé mi Gòláyátì ẹ ó dẹ́ kó ṣubú. Ayàkúrà bàdà ó yá. Kí ló lè dé lọ́nà? Olúwa pa àwọn rẹ̀. Ayé mi ń fẹ́ àtúnṣe o. Kí ló lè dé lọ́nà? Olúwa ṣe mọ́ṣẹ́. Ayé mi ń fẹ́ àtúnṣe o. Ó orúkọ Jésù, Olúwa, mo gbede o. Mo fẹ́ kí ayé mi kó gba àtúnṣe lónìí. Nígbà ayé Jésù, kò sí ẹni tó tọ̀ lọ tó lọ pẹ̀lú ìbànújẹ́ rí. Mi rẹ náà o. Kò sí bí ogun náà ṣe tó, kò sí ọdún tí èèyàn fi ń ja ogun yẹn, ṣùgbọ́n gbà tó tọ̀ Jésù lọ, bẹ́ẹ̀ pé nígbà tó di àṣálẹ́, ó ní onírúurú ní àìsàn wọn, ó ní ṣùgbọ́n gbogbo wọn fi ayọ̀ lọ ní. Jésù yẹn tí ọjọ́ yẹn ó wà nísinsìnyí. Yàtàlì brodoko plado satalia. Mo ní dá Jésù yẹn tó ti ṣe agbára yẹn, Jésù náà ó ń bẹ lọ́wọ́lọ́wọ́ báyìí, ọ̀dọ̀ rẹ̀ ló wà. Hàndé rotali prodaga tó ló sọ fún mi náà rẹ̀ pé ibi tí méjì tàbí mẹ́ta bá wà níbẹ̀, ó ní ibẹ̀ lòun wà pẹ̀lú. Àdé tó bradaga. Bó ṣe wò mí àti wà ní ó wà ń bẹ̀, òun náà wò, òun náà wà ń bí yìí. Ó porúkọ Jésù. Ọlọ́run, mo gbé ayé mi dé o. Ó yẹ ó ṣe àtúnṣe ńlá ni. Mo gbé orí mi wá, ó tún orí mi ṣe.
Masude proda kaplada katida. Mo gbé ayé mi wá, ó ṣe àtúnṣe ni. Mi gbúdọ̀ bá ilé ìjà ọdún yìí o. Ní orúkọ Jésù, àṣetì yìí ò gbúdọ̀ tẹ̀síwájú nínú ayé mi. Ó dá kí òpin kó gbà. Ó dá kí òpin kó dé bá ìtìjú ayé mi o. Ó dá kí òpin kó dé bá ẹ̀gàn mi, àìní àrọ́nà àbáyọ, àmúbọ̀ ayé mi kùrátù tèlí kàlàbàdìdàgà. Ó dá kí ogun rẹ ṣẹ́. Ó dá kí ayé rẹ kó gba ìtúsílẹ̀. Ó dá kó wọ́ bí ayọ̀ rẹ lọ. Ó dá kí ire kó sọ jáde fún ọ. Ó dá kí ìlérí kó wá sí ìmúṣẹ. Ọlọ́run tó pọ̀ nípa àti agbára. Ó yá, ó yá, ó yá, ayé mi dọwọ́ rẹ, dá sí ọ̀rọ̀ mi. Mo ní kó tú orí mi ṣe. Mo ní kó tú ayé mi ṣe. Mo ní kó tú ọ̀nà mi ṣe. Mo ní kó gba ẹ̀tọ́ mi fún mi. Gbogbo agbára tí ń fi ẹ̀tọ́ mi dùn mí, gbogbo agbára tí ń fi ẹ̀tọ́ mi jẹ mí níyà, ó ní kó ṣègbé lónìí. Ọlọ́run, gbàdúrà. Ó ní kó bọ́ lọ́wọ́ ogun. Olúwa, tú orí mi ṣe. Olúwa, tú ọ̀nà mi ṣe. Ayé mi kó gba àtúnṣe. Orí mi kó gba àtúnṣe. Ilé mi kó gba àtúnṣe. Ó yá, porúkọ Jésù yẹn. Ó yá, ayé ẹ̀yin ogun ọ̀run o, ó yá, dìde sí ọ̀rọ̀ mi. Màwúrà pàtó dàgàbà. Ọmọ Ọlọ́run, gbàdúrà. Ó dẹ kó bọ́ lónìí. Ó dẹ kó lu àlùyọ. Ó dẹ kí ìlérí kó wá sí ìmúṣẹ ní orúkọ Jésù. Ó yá, ó yá, gbàdúrà. Ọlọ́run, mo gbé ayé mi dé. Olúwa, tọwọ́ bọ̀. Ọlọ́run, mo gbé ayé mi dé. Olúwa, tọwọ́ bọ̀. Ọlọ́run, mo gbé orí mi dé. Olúwa, tọwọ́ bọ̀. Ọlọ́run, mo gbé ayé mi wá. Olúwa, tọwọ́ bọ̀. Ó yá, gbàdúrà, gbàdúrà. Rèpàpàlìà síta. Gbàdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Tọ́lọ́run bá tọwọ́ bọ ayé rẹ, ó tọwọ́ bọ ayé rẹ fún ìyanu ni. Tí Ọlọ́run bá fọwọ́ kan ayé ènìyàn, ó fọwọ́ kan ayé èèyàn fún ohun ògo ni. Níbo tí Ọlọ́run bá ń bá èèyàn wí, gbà mò ń bá wí, ìfẹ́ ló fi ń bá èèyàn wí. Ó ní ọmọ tí bàbá bá ń bá, ọmọ tí bàbá bá bá wí o, ẹ o, torí pé ó fẹ́ ni. Ẹni tó bá rìn tó rìn tọ́lọ́run ò tiẹ̀ sọ ọkọ fún àmọ́ jáwọ́, mọ́ jáwọ́, jáwọ́, jáwọ́. À, ìfẹ́ ni o. Tó o bá ń ṣe nǹkan tọ́lọ́run bá ń bọ̀ sọ̀rọ̀ pé àmọ́ ó nífẹ̀ẹ́ rẹ ni. Ọ̀pọ̀lọpọ̀ yóò máa ṣe ẹ̀ ṣàfilẹ̀ ní tiẹ̀, yóò máa ṣe tiẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ ló ṣe tiẹ̀ tí ó fi parun pátá. Ẹ̀ filẹ̀ yóò máa ṣe tiẹ̀. Ṣùgbọ́n nígbà tí Ọlọ́run bá ń bá a sọ̀rọ̀ pé má ṣe léyìí, ìfẹ́ ńlá ni o. Tọ́lọ́run bá ń bọ̀ sọ̀rọ̀ pé má ṣe, ó nífẹ̀ẹ́ ni. Torí Bíbélì pé ọmọ tí bàbá bá bá wí, ó nífẹ̀ẹ́ ni. Ó porúkọ Jésù àníṣẹ́, gbogbo ọwọ́ tó tọwọ́ bọ ayé mi tó mú ìfàsẹ́yìn wá, ọwọ́ náà, Olúwa gé dànù. Ọwọ́ tó mú ìtìjú wọnú ayé mi o, ọwọ́ tó mú àṣetì, ọwọ́ kan ni. Ọwọ́ kan ó wọnú ọgbà Édánì, ó bà gbogbo ẹ̀ jẹ́. Ọwọ́ náà, ọwọ́ Sátánì, ó sì ṣiṣẹ́ náà lọ. Ọwọ́ kọ́wọ́, ọwọ́ àṣetì, ọwọ́ ọ̀tá lórí ayé mi, Olúwa mú kúrò. Ọlọ́run, ó gbọ̀n dànù. Ó gbọ̀n wá àṣetì dànù. Ó gbọ̀n wá àmúbọ́ dànù. Ọlọ́run tó mú ọwọ́ àṣetì kúrò lórí ọ̀rọ̀ mi. Ń bẹ́ kó porúkọ Jésù sẹ́. Àníṣẹ́, gbogbo ọwọ́ tó wọnú ayé mi tó mú ìtìjú wá, gbogbo ọwọ́ tó wọnú ayé mi èmú tó mú àṣetì wá, gbogbo ọwọ́ tó wọnú ayé mi tí ń jà mí lógun, gbogbo ọwọ́ tó wọnú ayé mi tí ń jà ayé àwọn ọmọ mi lógun, gbogbo ọwọ́ tó ayé mi tí ń bá ògo jà, ai màkàlì síra, ìwọ ọwọ́ náà kó gbẹ sọnù. Ọba náà, porúkọ Jésù, Olúwa gé dànù ní orúkọ Jésù. Màsídà bàrúsàtà. Ó yá, gbàdúrà ní sọ́tò librodo gọ́bù kàbáyọ̀dà. Wọn kò porúkọ Jésù yẹn kọ́lọ́run kó mọ́ wà ṣètò kúrò. Ọwọ́ àmúbọ́, ọwọ́ àṣetì, ọwọ́ ẹ̀gàn ló yá, mú kúrò lórí ọ̀rọ̀ mi sẹ́. Ọmọ Ọlọ́run, porúkọ Jésù yẹn kí Ọlọ́run kó mú ọwọ́ àṣetì kúrò. Porúkọ Jésù. Ó yá, porúkọ Jésù. Ó yá, ó yá, ó yá, ó yá, ó yá, ó yá. Olúwa, mú kúrò gbogbo tí ń dí mi lọ́wọ́ láyé, gbogbo tí ò fẹ́ kí n ga, gbogbo tí ò fẹ́ kí n dọlọ́mọ, gbogbo tí ò fẹ́ kí n ṣe rere, gbogbo tí ò fẹ́ kí n rí gbà, gbogbo ọwọ́ káwọ́ tí ń ya ayé mi lẹ́nu. Ó yá, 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 ó yá.
Orúkọ Jésù, kí Ọlọ́run kó mú ọwọ́ àmúbọ́ kúrò lórí ayé rẹ. Ọmọ tó ń jà ológun, ọwọ́ náà sẹ́kọ́lá kó mú kúrò. Ọwọ́ tí ò fẹ́ kó oríṣẹ́ rere, ọwọ́ tí ò fẹ́ kó orí ìwé ìgbélú rẹ, ọwọ́ tí ò fẹ́ kó kó eke délé, Olúwa mú ọwọ́ ọ̀tá kúrò lórí mi ní orúkọ Jésù. Ó yá, pọ orúkọ Jésù yẹn, kó ogun yẹn kó ṣẹláṣẹ wọlé. Pọ orúkọ Jésù yẹn ní orúkọ Jésù, kí ayé rẹ kó gba ìtúsílẹ̀. Ó yá, ó yá, ó yá, gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Orí mi kọ́, orí mi kọ́ ya bàbá, orí mi kọ́, orí mi kọ́ ya, ẹlẹ́dàá mi kọ́ tí ò dá, orí mi kọ́ ya bàbá, orí mi kọ́, ó yá, orí mi kọ́ àṣetì láyé, orí mi kọ́ àìlówó, orí mi kọ́ àrọ́mọbí, ẹlẹ́dàá mi kọ́ tí ò ó yá, ó yá, ó yá, olórí mi kọ́ ó bàbá, orí mi kọ́ ya láàrin ẹbí, orí mi kọ́ láàrin ọ̀rẹ́, orí mi kọ́ ya bàbá, ẹlẹ́dàá mi kọ́ tí ò dá. Ó yá, ó yá ó bàbá, orí mi kọ́, ó tó gẹ́, orí mi kọ́ bàbá mímọ́, orí mi kọ́ Jésù, orí mi kọ́ ẹlẹ́dàá mi kọ́. Ó yá, ó yá, ẹlẹ́dàá mi kọ́, orí mi kọ́ ya bàbá, orí mi kọ́ ogun tó ń jà yé mi, orí mi kọ́ ya. Ó yá, ẹlẹ́dàá mi kọ́. Ó yá, fẹnu ara rẹ̀ wíṣẹ́, orí mi, bàbá, orí mi kọ́ ya, orí mi kọ́, ọwọ́ rẹ̀ dà, orí mi kọ́ ya bàbá, ẹlẹ́dàá mi kọ́ tí ó dá, orí mi kọ́ bàbá, orí mi kọ́ ọ̀sẹ̀, orí mi kọ́ ya àlọ́mọ bí, orí mi kọ́ ọ̀sẹ̀ àrọ́kọ, orí mi kọ́ ya, ẹlẹ́dàá mi kọ́ kò daṣẹ́, orí ó yá kò daṣẹ́, orí mi kọ́ lórúkọ Jésù. Ẹlẹ́dàá mi kọ́, ó yá, ó yá, ó yá, ó yá, olórí mi kọ́ ọ̀sẹ̀, orí mi kọ́ ya, orí mi kọ́ bàbá mímọ́, orí mi kọ́ ya, ẹlẹ́dàá mi kọ́, ó yá, ó yá, orí mi, bàbá mímọ́, orí mi kọ́ lórúkọ Jésù. Bàbá, ẹlẹ́dàá mi kọ́, ó tó gẹ́, orí mi kọ́ sẹ́, orí mi kọ́ ya o lórúkọ Jésù, orí mi kọ́, orí mi kọ́ ya, ẹlẹ́dàá mi kọ́ tí ó dá o, orí ìyàtọ̀ fi ń lọ ayé mi, orí mi kọ́, ó yá, ó yá o, lórúkọ Jésù. Ẹlẹ́dàá mi kọ́ tí ó dá o, orí mi kọ́, bàbá, ẹlẹ́dàá mi kọ́ tí ó dá o, ó yá, gbàdúrà, ẹlẹ́dàá mi kọ́ tí ó dá o, orí mi kọ́, bàbá, ẹlẹ́dàá mi kọ́ tí ó kọ̀ lónìí sẹ́, ó yá, ẹlẹ́dàá mi kọ́, ó yá, pàṣàtàlíàdà, bàbá, ẹlẹ́dàá mi kọ́ tí ó dá o, ó yá, kò dá mi rọ́mọ bí. Yes! Ẹlẹ́dàá mi kọ́ tí ó dá o, orí mi àkọ́kọ́ sẹ́, ẹlẹ́dàá mi kò dá bàbá, ó yá, gbàdúrà, ẹlẹ́dàá mi kọ́ kí wà lùkì má níwèé, ẹlẹ́dàá mi kọ́, ó yá, àìsàn lágọ̀ọ́ ara kò dáa, ẹlẹ́dàá mi kọ́, ó yá, ó yá, ó yá, ó yá, ó yá ó àbí bragadi ayagada rèébá sọ̀tọ̀ ní rakatakata, orí mi kọ́ ya, ẹlẹ́dàá, ó yá, gbàdúrà, ọwọ́ Ọlọ́run wà lọ́wọ́lọ́wọ́ yìí, ẹlẹ́dàá mi kọ́, ó yá, gbàdúrà, orí mi kọ́, ó yá, ẹlẹ́dàá mi kọ́, ó yá, fẹnu ara rẹ̀ wí, ó yá, ó dá mi kọ́ tí ó dá orí mi, ó yá, orí mi kọ́ ya, orí, ó yá, ó yá, orí mi kọ́ ya, àdúrà ló ń gbà, fẹnu ara rẹ̀ wí, ó yá, orí mi kọ́ ya, ó yá, ó yá, orí mi kọ́ ya, mẹsídà, orí mi kọ́ ya, ó yá, aradu sida muraduda kurabatuda santaliara Sitiri awo tele blodo shakaburada kapulado sitiri a. Oya, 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 lórúkọ Jésù. Oya, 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 orí mi kọ̀, oya, orí mi kọ̀ yá, oya, ìyàtọ̀ mi jayé rẹ ó tó gẹ́, orí mi kọ̀ yá, orí mi kọ̀, oya, orí mi kọ̀ yá, oya, oya, kò gbọ́, orí mi kọ̀ yá, mi gbọ́, orí mi kọ̀ yá, mi gbọ́, orí mi kọ̀ yá, orí mi kọ̀, bàbá, orí mi kọ̀ yá, oya, orí mi kọ̀ yá. Ó porúkọ Jésù àníṣe ogun ìkó ṣẹ. Ìyà táyé fi ń jẹ tọ́mi ń jayé rẹ lọ́dún kan, lọ́dún 2, tọ́mi ń jayé rẹ lọ́dún 3, tọ́mi ń jayé rẹ rìpáàlù síta. Ìwọ orí mi gbọ́ o, ní orúkọ Jésù, ìwọ ìyà yìí kó dópin níwájú Ọlọ́run alájọṣẹ̀dá mi o. Ìyà yìí kó wọlé lọ, mi gbúdọ̀ tún, kò gbúdọ̀ bá mi jáde, kò gbúdọ̀ bọ́ ọ ọ ọ kò gbúdọ̀ tún bá ọ lọ. Ìyà ìtìjú, ìyà àìsàn táyé fi ń jayé mi o, mo fẹ́ kó o mọ̀ pé Ọlọ́run kọ́ ló fi ń jẹ́ ọ. Lùrà tèlúra pàwọlẹ sírí kó pradàrà. Ọlọ́run kọ́ ló fi ń yọ, ló ń fi ọ́ jìyà. Gbogbo agbá tí ń fìyà lọ ayé mi o, gbogbo agbá tí ń fìyà lórí mi, ìwọ orí mi gbọ́ dìde, ìwọ orí mi dé kó jà lónìí. Agbára Ọlọ́run lórúkọ Jésù, ẹ jà fún mi. Ó yẹ gbọ̀nyà sọnù, ẹ gbọ́ àṣetì sọnù, àmúbọ̀ ayé mi kó dópin. Ó di dandan ni o, àmúbọ̀ ayé mi kó dópin, àṣetì ayé mi kó dópin. Gbogbo agbára tó dọwọ́ bò ògo mi o, gbogbo èèyàn kà tó dọwọ́ bò ògo mi o, ètò àfìyà jayé rẹ, ètò òfẹ́ kí ìyanu kó ṣẹlẹ̀, gbogbo agbára ìkà tó sọ ọ́ jẹ́ láì má ṣe ènìyàn, ó yá, ó yá, ó yá, ó yá o. Ìwọ orí mi dìde lónìí o, ẹlẹ́dàá mi dìde kó gbè mí níjà, orí mi kọ àmúbọ̀ o. Ó yá, pọ orúkọ Jésù, pọ orúkọ Jésù, pọ orúkọ Jésù, pọ orúkọ Jésù, pọ orúkọ Jésù. Ó yá, ó yá, ó yá. Ìyà kó dópin nínú ìran mi o, ìyà kó dópin nínú ìrìn àjò mi, ìyà kó dópin nínú ayé mi. Ó yá, pọ orúkọ Jésù yẹn. Yakata yakata lè prada katakata yẹtẹtura kapa màlúù gẹdẹgẹdẹgẹ màtó bragadagaba lè protokotokotokoto yẹ pradagabagaba. Ó yá, pọ orúkọ Jésù. Ó yá, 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 ó yá. Dúà dúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ìwọ tó o múra sádùúà, o mú tó tọ́ sí ọ ló fà á. Ẹni tó bá mú tí ẹ jẹ́ àjẹ́ máa wò ó ní tiwa, kò mú tó tọ́ sí ni. Network sir, hallelujah. Ẹ má bínú, mi ráyè rí dáadáa látẹ̀kọ́. Hallelujah. Ẹ kọ fún mi ní ìṣẹ́jú kan kí n lè rí. Mo wà ń bí mi kúrò ń bí ẹ, mo ṣe wà ń bí o. Ó porúkọ Jésù. Gbogbo èèyàn tí ń fìyà jayé mi sẹ́, ìwọ orí mi kọ̀ lónìí. N fẹ́ kó kọ ìyà ó ti wà nú ẹ̀ lọ́jọ́ pẹ́. Ìwọ orí mi, ẹlẹ́dàá mi kọ̀ ìyà fún mi, ẹlẹ́dàá mi kọ̀ ìyà fún ayé mi. Ó dandan ni. Ìyà táyé fi ń lọ, táyé fi ń lọ ọmọ rẹ, ó da kó wọlé kógun kó ṣẹ́. Olúwa gbọ̀yà sọnù. Maura ato brada kó sàtìdàbò. Olúwa gbọ̀nyànù lára mi lónìí o, ní orúkọ Jésù. Maida ó sàkátà líra maura patude ke prado kó sutaya mature bedute keteke tekete masuda gada. Ó dada, ó dada, wọ́n fi ń lọ̀yàn ni, ayé fi ń lọ̀yàn ni. Olúwa gbọ̀n ìyànù lára mi. Ọlọ́run dáadáa tó sàkúmbrèdégedébò sìtè mẹ́kọ̀ọ́ pọ̀rúkọ Jésù. Àní Olúwa gbọ̀n ìyànù ní orúkọ Jésù. Olúwa gbọ̀n ìyànù lára mi lónìí. Olúwa gbọ̀n ìyànù láyé àwọn ọmọ mi. Olúwa gbọ̀n ìyànù láyé mi lónìí. Bàbá mi máa gbọ̀n ìyànù lára mi o. Aṣọ ìyà lélẹ̀ aṣọ ìyà àṣetìṣẹ́. Ó yá, bàbá mi máa gbọ̀n ìyà lára mi o. Ó yá, ó yá, ó yá, lórúkọ Jésù.
Jésù, agbára ṣe ti kówó bàbá mi máa kaṣọ ìyà lára mi o. Ó yá, sí ọkàn rẹ payá. Ayi masila kúrọ́sẹ̀ kaba. Aṣọ ìyà, bàbá mi máa kaṣọ ìyà lára mi o. Ó yá, ó yá, èrè bá aṣọ ìyà búra má. Aṣọ ìyà, bàbá mi máa kaṣọ ìyà lára mi o. Ó yá ó, èrè bá aṣọ ìyà búra má. Aṣọ ìyà, bàbá mi máa kaṣọ ìyà lára mi o. Ó yá, èrè bá aṣọ ìyà. Ó tó gẹ́. Ó yá, bàbá mi máa faṣọ ìyà lára mi o. Èlò aṣọ ìyà bóra máa. Aṣọ àbí tó o bá mọ ohun tó tọ́ sí ọ. Ọlọ́run lè mọ̀, Ọlọ́run mọ ohun tó tọ́ sí ọ, ṣùgbọ́n ìwọ láti gbà lọ́wọ́ rẹ̀. Ó bè lọ Bàtíméù nígbà tó rí pé afọ́jú ni, bẹ́ẹ̀ kò tiẹ̀ fẹ́ ríran. Bóyá nǹkan tó ohun tó ń ṣe bóyá ó dùn mọ́. Àbí tó bá fẹ́nu ààrẹ kọ pé méje mi ìjẹ́lé yìí mọ́. Gbogbo ìyà táyé fi ń lọ̀ mí tí ò jẹ́ kí n ṣeré láyé. Olúwa bọ́ já ìdè mi lónìí. Olúwa já ìdè mi, ó tó gẹ́ o. Ó yá, já ìdè mi kó o ní ìtìjú mi tù, kó o nùnú ọmọ tọ́ sí mi. Ọkọ tọ́ sí mi, àṣeyọrí tọ́ sí mi lórílẹ̀‐èdè yìí. Mi gbọ́dọ̀ wà ń bẹ̀ lásán, mi kò gbọ́dọ̀ wà ṣá. Mi gbọ́dọ̀ gbé ayé lásán. Ọlọ́run alààyè. Aṣọ ìyà táyé dàbò ayé mi o. Wọ́n dàbò arákùnrin inú Bíbélì, ṣùgbọ́n Ọlọ́run bọ́ dànù. Ó yá, bọ́ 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 bọ́. Aṣọ ìtìjú bọ́ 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 bọ́. Aṣọ ẹ̀gàn bọ́ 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 bọ́. Aṣọ àṣetì bọ́ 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 bọ́. Aṣọ àmú bọ́ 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 bọ́. Aṣọ tí ayé wọ ìran mi sẹ́. Aṣọ tí ayé gbé wọ̀ mí tí ń dojú ti ayé mi o. Àṣetàṣọ tí ò fẹ́ kí n débi ilẹ̀ lérí mi. Àmúròdádà kútó yúùsù tó lìà. Ó yá, pọ̀ orúkọ Jésù. Ó yá, ó yá, ó yá, ó yá. Búà dúà lórúkọ Jésù Kristi. Olúwa wa, ipá ló fi gbà ó. Lẹ́kọ̀ọ́ orúkọ Jésù, ipá ló máa fi gbà á. Sátánì ò fẹ́ múlẹ̀. Ó ní ìjọba Ọlọ́run ti di fi agbára wọ̀. Sátánì ò fẹ́ múlẹ̀. Sátánì ò fẹ́ múlẹ̀. Ẹ múlẹ̀ dandan ni. Èèyàn kà tó dó tì mí, ẹ wọlé lọ. Ó ń ta ni ó wọlé alágbára lọ. Tó fẹ́ kó ń kókó gbẹ̀tọ́ rẹ̀, yóò mú alágbára, yóò kọ́kọ́ dè é. Alágbára ayé mi ò ti fi àjẹ mi ò. Alágbára ayé mi ti ń dọ̀nà rú, ti ń dọ̀nà ayé mi rú. Olúwa kó wọlé lónìí. Alágbára èèyàn tó dúró tì mí, táyé yàn tì mí, tẹ́pẹ́ ẹ mú mọ́lẹ̀, ẹ má jò kọjá lọ. Alágbára ènìyàn ti ń da ọ̀nà mi rú, ti ń da ayé mi. Alágbára tó wo ògo tó ń bò ògo bínú. Alágbára tí ń wo ògo tó ń bò ògo jà. Alágbára tí ò fẹ́ kí ògo tàn. Mo gbé ìlérí lọ ní bàbá yẹn sọ fún mi yóò dáa fún mi. Òun ló ń gbé kàkiri. Alágbára kan kò fẹ́ kó ṣẹ. Ó yá, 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 lórúkọ Jésù. Alágbára mi lónìí tí ń bá ayé mi jà. Ìbínú Ọlọ́run dìde sí ya. Ó yá, ó yá, àánú Ọlọ́run kó kúrò lórí rẹ̀. Ọmọ Ọlọ́run gbàdúrà. Orúkọ Jésù. Orúkọ alágbára tí ń ṣe ọ mọ́lẹ̀. Alágbára tí ń ṣe ayé rẹ mọ́lẹ̀. Alágbára tí ń ṣe iṣẹ́ mi mọ́lẹ̀. Alágbára tí ń ṣe ìrìn àjò mi mọ́lẹ̀. Alágbára tí ń ṣe àwọn ọmọ mi mọ́lẹ̀. Ó yá, ó yá, ó yá, ó yá. Ní orúkọ Jésù ti Násárẹ́tì. Alágbára náà kó wọlẹ̀ lọ. Ó yá, wọlẹ̀, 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 wọlẹ̀. Gbàdúrà kí alágbára ayé rẹ kó wọlẹ̀. Mẹ́kọ̀ọ́ gbàdúrà kí alágbára ayé rẹ kó gba ìdájọ́ Ọlọ́run lónìí. Alágbára ènìyàn tí dúró ti ayé mi o. Alágbára tí ò fẹ́ kí ohun rere kó bọ́ sí fún mi láyé. Alágbára tí ò fẹ́ kí n kọjá lọ. Alágbára ayé mi o. Gbúà gbúà lórúkọ Jésù Kristi. Olúwa wa, alágbára ènìyàn inú ìdílé ló ti ń bẹ̀rẹ̀. Jésù ní pé ara ilé ẹni lọ̀tá ẹni, ara ilé ẹni ní ọ̀tá ni. Alára alá àwọn ọlọ́kọ́ rí ẹ gbàtàn bí ẹ. Ọmọ yẹn máa lógo. Àwọn olórí màmá ẹ, àwọn olórí bàbá ẹ pé wọ́n máa jẹun ọmọ yìí sẹ́ ẹ wọ́n ọmọ yìí ṣe ń ṣe, ó máa ṣe dáadáa, ó máa lọ sí skul. Wọ́n lọ wò títí tí pé alágbára inú ìdílé rẹ ló wọ̀ ẹ pé jẹ́ kí n jẹ wọ́n yà, jẹ́ kí n jẹ màmá yìí yà náà, jẹ́ kí n má jẹ́ káwọn ọmọ ẹ̀ ṣe rere. Ọ̀pọ̀lọpọ̀ ogun màmá ló ń jà ló ń jọmọ, ogun tí ń bẹnu ayé màmá ló ń jọmọ. Alágbára ayé rẹ tó wọ̀ Ẹni tí bàbá rẹ̀ bá ń jà tàbí òbí rẹ̀ bá ń jà lógun, ìbò wọ ẹyẹ ọmọ ẹgbẹ́ ọmọ yẹn ó máa da o. Ṣèbí inú ìyà ló fẹ́ kú sí. Ẹni tí ń ṣe ọmọ rẹ̀, inú ìyà ló yóò kú sí. Èèyàn tó ń ṣe ọmọ ẹ̀, tó ń jayé ọmọ rẹ̀ lógun, ṣèbí inú ìyà ló fẹ́ kú sí. Inú ìyà ló yóò kú sí. Ìyà náà ni ó pa, torí pé ó wo ọmọ ẹ̀ títí pé ọmọ yóò mọ̀ dógò, jẹ́ kí n tẹ̀ mọ́lẹ̀ kí inú ẹ̀ má dùn. Rògádìde síta. Jésù ó ní ìjọba Ọlọ́run fi ó lè jẹjẹjẹjẹ jẹjẹjẹjẹjẹ ó múra sí kó wọ jàkadì. Tí Jacob, Ọlọ́run bá yẹ ń tán, Ọlọ́run yẹ tán rẹ̀, ó yẹ tán rẹ̀ lọ́jọ́ yẹn kó tó rí gbà. Ìwà rẹ̀ ẹyẹyẹyẹ ege kékeré kò lè báyẹn bá ń ṣe kò lè ó tètè gbára rẹ̀ lẹ̀. Ó pọ̀ orúkọ Jésù. Wọ́n fẹ́ jù ọ́ lẹ̀, ẹ fi mí lẹ̀ dandan ni. Wọ́n fẹ́ kó lọ, ẹ fi mí lẹ̀ dandan ni. Iná Ọlọ́run jó wọn lónìí. Ọlọ́run fúnra rẹ̀ wàyájà prata. Bíbélì pé Ọlọ́run rán iná ṣáájú rẹ̀ ara rẹ̀. Ọlọ́run tó ní gbogbo agbára, ó rán iná ṣáájú ara rẹ̀ láti jó gbogbo ọ̀tá tiẹ̀ run. Ó yá yá ó yá o. Iná Ọlọ́run o, iná Ọlọ́run o, níkà prata gàba. Iná Ọlọ́run o, lórí èèyàn tó ní mi ní kọjá sẹ́. Iná Ọlọ́run o, lórí ọ̀rọ̀ tó sọ sórí ayé mi pé mi ní ga. Ó yá, ó yá, ó yá o. Iná Ọlọ́run jó lónìí. Mo fẹ́ lu àlùyọ, mo fẹ́ lu àlùyọ, mo fẹ́ wọlé lérí mi lọ, mo fẹ́ rí ayé mi, mo fẹ́ rí ayé mi bí ògo sẹ́, mo fẹ́ wọ bí ògo mi lọ, mo fẹ́ ṣe rere, mo fẹ́ ṣe rere. Yàtàtàtàtàtà rapatotolia. Àwọn gbàdúrà. Mo fẹ́ rí ìyanu ọdún yìí, mo fẹ́ rí ohun ògo sẹ́. Gbàdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ọ̀pọ̀lọpọ̀ á wà ní ipò kan, ipò yẹn Sátánì ó ń tán ni o. Ipò tó yẹ kó wà ju nǹkan tó wà lọ, ẹ ṣáà filẹ̀ kó wà mẹ́ẹ̀ kó máa bá lẹ́yìn yìí, ìyẹn ni ó máa gbé káàkiri. Àmọ́ òkè ọ̀pọ̀lọpọ̀ tó lọ lóyìnbó kò ní gbàdúrà mọ́, kò ní lọ orí òkè, kò ní lọ ṣọ́ọ̀ṣì mọ́. Sátánì ó ń jà ó mọ́jọ́ ọjọ́ iwájú ò mọ́. Ò bá gbàdúrà, tó o bá tọ́jú òní bá dáa, ò bá fọjọ́ iwájú ẹ síwájú Ọlọ́run alààyè. Tó gbogbo bá dùn fún ọ lónìí, ò bá ju ọjọ́ iwájú pé ó tiẹ̀ dùn lónìí o. Gbogbo ẹ̀ kàn ṣáà ń rọ́ọ̀sì, à ń róúnjẹ jẹ, à ń ríṣẹ́, gbogbo ẹ̀ kàn ṣáà ń lọ fún wa ṣáà ni. Ojú tẹlẹ́gàn, ó tètè mú sínú àdúrà, torí ẹlẹ́gàn tó lójú tì ń ó ń padà bọ̀. Ó porúkọ Jésù. Àníṣe àní ipò yìí kò tẹ́ mi lọ́rùn, ipò tí mo wà. Tí Jábèsì bá kọ tiẹ̀, tí Ọlọ́run bá kọ̀ ọ́, ó dẹ mo kọ tèmi lónìí. Olódùmarè, ẹ kọ̀ fún mi. Àṣetìnú ayé mi o, ó yá rúra báwo rè pùsù tìrìà. Àmúbọ́ lórí ayé mi gbogbo, àmúbọ́ lórí ọ̀nà mi, mo kọ̀ ọ́. Àṣetì lórí iṣẹ́ mi lórílẹ̀‐èdè tí mo wà yìí, kò ṣẹ̀ṣẹ̀, kò má rèrè, kò wà bí kankan ìyanu máa ṣẹlẹ̀. Ròdàlíà, mo kọ eléyìí. Ọlọ́run, mo kọ eléyìí. Eléyìí ó ṣe tèmi. Màá tọ́ dòlíà. Ó yá, gbàdúrà. Ó yá, pọ̀ orúkọ Jésù. Ó yá, ó yá, ó yá, ó yá, pọ̀ orúkọ Jésù sẹ́kọ̀ọ́ bọ̀. Ó sì ń gbàdúrà wọn náà wà ó mí kẹlẹ́lẹ́. Màúrà bàtú dàgàbà wọn náà wà láṣìlò. Ó sì ń gbà, ó sì ń mí ẹlẹ́ẹ̀lẹ́. Ayi màkúrà bá sídà. Ó yá, pọ̀ orúkọ Jésù yẹn. Dúà dúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Olúwa o, ó dá mi má bànújẹ́ o, kò dá ọ mọ́. Gbà tí Ọlọ́run dá ayé, ó ní dáradára ni. Olúwa ó dá mi má bànújẹ́ sẹ́. Kò sọ kó wọnú ìran yẹn lọ́kọ́ mọ́ jìyà, kò ní kó wọlé ọkọ lọ kójú tì ọ́. Olúwa o, ó dá mi má bànújẹ́ sẹ́ o. Bàbá mi, èṣù ló ṣe kà, Olúwa fà mí yọ kíákíá. Mo fẹ́ gbàdúrà. Èṣù ló ṣe kà, Olúwa fà mí yọ. Mo fẹ́ kó múra, kó mi tó wà yẹn, kó gbàdúrà yẹn. Kí èmi gángan mo ṣe mọ̀ pé láti gba nǹkan ojúbọ̀rọ̀ kọ́ o. Àfẹ́ tó bá ń tara rẹ̀ ẹ̀yànyà ẹ̀yànyà ẹ̀yànyà, èèyàn ń tara rẹ̀ ni o. Ó gbà ní, ó wọ̀ jàkadì ni, torí ẹni tó wà lọ́wọ́ rẹ̀ kò fẹ́ jùlẹ̀.
Ọ̀tá ò fẹ́ jùlẹ̀. Báwo ni fẹ́ wọ́n ní fẹ́ à níbo o kò fẹ́ jùlẹ̀. Ọ̀tá ò fẹ́ ju kíní yẹn lẹ̀. Ìwọ ló bá sọ pé dandan ni o, dandan, ó gbélé mi lọ́wọ́ ni o, ó gbé fún mi ni o, kò ń ṣe tiẹ̀ o, ó gbà fún mi ni. Bàbá Olúwa o, ó dá mi má bànújẹ́ o. Olúwa, ó dá mi má bànújẹ́ o. Èṣù ló ṣe kà, Olúwa fà mí yọ kíá kíá. Olúwa, ó dá mi má bànújẹ́. Bàbá Olúwa, ó dá mi má bànújẹ́ o. Èṣù ló ṣe kà, Olúwa fà mí yọ kíá. Ó yá, Olúwa o, ó dá mi má bànújẹ́. Bàbá Olúwa, ó dá mi má bànújẹ́ o. Èṣù ló ṣe kà, Olúwa fà mí yọ kíá. Bàbá Olúwa, ó dá mi má bànújẹ́. Ó yá, ó yá, Olúwa, ó dá mi má bànújẹ́ o. Èṣù ló ṣe kà, Olúwa fà mí yọ kíá. Olúwa fà mí yọ kíá. Olúwa, kíákíá, Olúwa fà mí yọ kíá. Ní arákàwúrà bàgàrà, Olúwa fà mí yọ kíá. Ó yá. Olúwa fà mí yọ. Olúwa fà mí yọ. Ó yá, Olúwa fà mí yọ. Olúwa fà mí, ó yá, kó fà yẹ. Olúwa fà mí yọ. Ní rígàdà bó sẹ́tẹ̀lẹ́dà. Olúwa fà mí yọ kíá. Olúwa fà mí yọ. Ó yá, kó jáde. Olúwa fà mí yọ. Olúwa Ọlọ́run kó fà ayé rẹ lọ. Olúwa fà mí yọ kíá. Olúwa fà mí yọ. Olúwa fà mí yọ kíá kíá. Ó porúkọ Jésù. Ó yá, jẹ́ ń jáde nínú kòtò ayétáyé ju ìran mi sí. Ẹ̀yin ogun ọ̀run, ẹ gbé mi o. Olúwa fà mí yọ kíákíá, fà mí jáde. Ó gbúdọ̀ kó òun wájú Ọlọ́run kó bógun jáde. Ogun tí mo gbé wá síwájú ìwọ Ọlọ́run, mi gbúdọ̀ bá báyìí kúrò. Ọlọ́run, mi gbúdọ̀ bá lè jáde. Mi gbúdọ̀ tún kó ònú àdúrà ìkíni kó ogun ètú wà. Ẹ̀yin ogun ọ̀run, ẹ fà mí jáde nínú kòtò táyé ju ayé mi sí, nínú kòtò táyé ju ayé àwọn ọmọ mi sí. Pọ̀ orúkọ Jésù. Ó yẹ, ẹ̀yin ogun ọ̀run, ẹ fà mí jáde, ẹ fà mí jáde. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa.
Àmín.
Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa.
Àmín.
Mo fẹ́ ká ṣí Bíbélì wa sí àǹtí, no, àǹtí mi. Ẹ pẹ̀lẹ́, hallelujah.
Hallelujah.
Mo fẹ́ ká ṣí Bíbélì wa sí, mo fẹ́ ká bá mi kà á kí gbogbo èèyàn sì gbọ́ o. Mo lè máa mú díẹ̀ díẹ̀. Àdúrà ṣe bẹ̀rẹ̀ ni o, ó ṣe bẹ̀rẹ̀ àdúrà ni. Pátí yẹn kò sì ṣe kán dúró de kán gbéra ẹ̀sìn ẹ̀ díẹ̀, kán gbéra ẹ̀sìn ẹ̀ díẹ̀, ó ń bọ̀. Hallelujah. Ó jẹun ayọ̀ láìpẹ́ yìí. Hallelujah. O ti ń bá wọn lọ, òkú ti mú, o ti ń bá wọn látijọ́ yìí. Ó dán kí wọn náà kán lọ, kán wá sí tiẹ̀ ni. O ti ń lọ, o ti ń lọ, o ti ń bá wọn, o ti bá wọn jó tàǹtíríkì. Ó dán kán bẹ́ẹ̀ jó tọdún yìí, nínú ọdún yìí kán bẹ́ẹ̀ jó tiẹ̀. Ó fara rẹ̀ balẹ̀ ní mọ́kànjú orí ọ̀fẹ́ gbé àwọn èèyàn wọlé, bẹ́ẹ̀ sọ fáwọn èèyàn. Hallelujah. Mo fẹ́ ká ṣiṣẹ́ ìyìn rere.
Hallelujah.
Hallelujah. Mo fẹ́ ká ṣiṣẹ́ bó ṣe wà lórí láyẹn, ṣiṣẹ́ ìyìn rere, ṣiṣẹ́ ìyanu àṣẹlẹ̀. Hallelujah.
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 Mo fẹ́ kó farabalẹ̀ o. Act chapter 12, Act chapter 12. Mo fẹ́ kẹ́ kà á, mo fẹ́ kẹ́ kà á láti ẹsẹ̀ kínní, ṣùgbọ́n mo fẹ́ fi àwọn kankan hàn, mo fẹ́ fi àwọn kankan kárí àwọn kankan. Act chapter 12 láti.
Ní àkókò ìgbà náà,
Bẹ́ẹ̀ ni, ẹ tẹ̀síwájú.
Hẹ́rọ́dù ọba sì nawọ́ rẹ̀ láti pọ́n àwọn kan lójú nínú ìjọ.
Ó fẹ́ pọ́n àwọn kan lójú o.
Idà pa Jákọ́bù arákùnrin Jòhánù.
Ó fi dà pa.
Nígbà tí ó sì rí i pé ó dùn mọ́ àwọn Júù, Mú Pétérù pẹ̀lú.
Ó dùn mọ́ wọn. Hallelujah. Ẹ dúró mbẹ̀yẹn, àǹtí, ẹ dúró, àǹtí mi, ẹ dúró. Ó ní ìgbà ó ní ó fẹ́ pọ́n àwọn kan lójú. Ẹ o, ó fẹ́ pọ́n Hẹ́rọ́dù, ó fẹ́ pọ́n àwọn ọmọ ẹ̀yìn Ọlọ́run lójú. Ìgbà tó wá mú ìyẹn, ó fẹ́ lórí. Gbọ́wọ́ o, kò láàánú. Wọ́n ní ó wá dùn mọ́ àwọn kan. Ó wá gbogbo agbára tó ń fẹ́ pọ́n ayé mi lójú o, Ó pinnu pé màá pọ́n lójú. Gbogbo èèyàn ìka tó ní wọ́n pọ́n mi lójú sẹ́ẹ̀, ohun tó yẹ kó rọrùn fún ọ, ohun tó yẹ kó lọ kó lọ jẹ́jẹ́ fún ọ, tó wá di ìnira, ohun tó yẹ kó ṣe tó wá fẹ́ tó fẹ́ kó bọ́ sí. Ó wà lórílẹ̀‐èdè Amẹ́ríkà, ibikíbi tó bá wà, tó ní kó wá fíìmù ìtura tí ayé òjẹ́ ó tù ọ́ lára. Mo forílẹ̀-èdè Nàìjíríà lẹ̀, mo wá síbí tẹ́ pé mo fẹ́ gba ìtura láyé táyé ní pé àníṣe ìtura yóò ní dé. Olódùn máa wá orúkà páàlì síra ó yẹ pàrọ̀kọ Jésù. Gbogbo èèyàn tó pinnu pé wọ́n pọ̀n mi lójú ni, tó ní wọ́n pọ̀n mọ́ mi lójú, gbogbo èèyàn tó dùn mọ́ nínú ipò tí mo wà yìí, Olúwa dìde ogun sí wọn. Ọlọ́run, gbàdúrà. Orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù. Gbogbo èèyàn tó dùn mọ́ rìpàlídà kàpàkàpà ò bá dìde gbàdúrà. Yàtàyàdà kúrapàtà. Olódùn mọ́ àwọn kan, ohun tó ń ṣẹlẹ̀ sí ọ ó dùn mọ́ ìjọba òkùnkùn. Ó yá, lórúkọ Jésù, tá a gbàgbà tó pinnu láti pọ́n mi lójú, gbogbo agbára tó pinnu láti jẹ mí níyà, gbogbo èèyàn kàtà tó pinnu láti ṣe mí lọ́ṣẹ̀, ó yá, ó yá, èèyàn ogun ọ̀run o, ẹ dìde, ẹ dìde, ẹ dìde, gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Má wọrí, ẹ bá gbàdúrà owó, owó mò ń fẹ́. Ẹ bá gbàdúrà ọmọ, àwọn agbára kan ò fẹ́ kó wọlé. Ìyẹn ló kọ́kọ́ ṣe mọ́ṣẹ́. Agbára ọ̀tá ló kọ́kọ́ ṣe mọ́ṣẹ́. Jésù ló sọ fún wa ohun tí mi gbàgbọ́ nìyẹn, ohun tí mo sì mọ̀ nìyẹn. O principle ni Ọlọ́run sọ bẹ́ẹ̀ ni, principle ni, àṣà ni, principle ni. Ó ní ta ni ó wọlé alágbára lọ? Mo fẹ́ kí gbogbo èèyàn kó gbọ́ ọkọ ẹgbẹ́ dáadáa o. Ó ní ta ni ó kọ́kọ́ wọlé alágbára lọ pé àníṣe mo kí nìyẹn fún mi. Ó ní tí alágbára yẹn sọ pé kó máa mú lọ. Báwo alágbára fẹ́ kó alágbára? Ọ̀pọ̀lọpọ̀ àgbàdua tán, alágbára ẹ̀ wọ́n ti túlẹ̀ ṣáà máa bọ̀ parí àdúrà ẹ̀ tán. Mo mọ bí tí mo tún wá gbà nǹkan lọ́wọ́ ẹ̀. Ṣùgbọ́n tí iná bá ju alágbára náà, báwo ló ṣe fẹ́ dọ́dọ̀ ẹ̀? Báwo ló ṣe fẹ́ gbà á? Ẹni tó bá wá ìtúsílẹ̀, alágbára alákọ̀ọ́kọ́ láti kọ́kọ́ wọnú òde lọ ni. Ẹni tí ń ṣe ọ láti kọ́kọ́ wọnú òde lọ, because tó ń gbà á yóò mọ iyì dànù ni. Tán mú ilé ẹ lọ́wọ́ yóò máa gbà ní. Torí pé kí ni? Ọwọ́ rẹ̀ ń ṣiṣẹ́ òkùnkùn lọ ni. Ó ló dùn mọ́ wọn nú, ó ló dùn mọ́nú gbogbo èèyàn tó dùn mọ́nú tó láti já mi kulẹ̀ láyé. Wọ́n náà wọn ò ní jẹ, wọ́n náà wọn ò ní mu, torí àwọn àgbà táwọn bá rí Pọ́ọ̀lù tó gbẹ̀mí mi. Àní gbogbo èèyàn ẹ̀ka yìí tí ń bẹ lágbègbè mi, tí ń bẹ láyìíká mi, ètí èṣù fi dó, Sátánì fi dó tì mí, tí ń bẹ nù ìran mi o, Olúwa mú ẹgbà ọ̀run, Olúwa nà wọ́n, Olúwa bínú sí wọn, Olúwa bínú sí wọn. Mo fẹ́ bọ́ lónìí, mo fẹ́ ṣeré nínú ọdún yìí, mo fẹ́ rí tèmi gbà. Ó dá kí n rí tèmi ṣe o, ó dá kí n rí tèmi ṣe, ó dá kí ìrírí kó wá sí ìmúṣẹ, ó dá kí wọ́n bí ayọ̀ lọ, ó dá kí ògo kó bú jáde, ó dá kí ẹwà kó fara, ó dá kí ìsinmi kó wọnú ayé mi lọ. Ọlọ́run, gbogbo èèyàn tó dùn mọ́ ní ipò tí mo wà yìí, tó nígbà ní sàárọ̀ máa bí mi kó tẹ̀síwájú, àìlẹ̀ lílẹ̀ tí rí píwìrì sí làkàbà. Ẹni tó sọ pé àìlọ́mọ rẹ kó tẹ̀síwájú, ẹni tó sọ pé àìríṣẹ́ ṣe kó tẹ̀síwájú ní ayé rẹ, ẹni tó sọ pé àríwé ìgbẹ́lú rẹ kó tẹ̀síwájú, óyá, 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 óyá o, ẹ̀yin ogun ọ̀run o, àì màkàlì ṣáìdà. Ẹni tó lọ wọ́n jà máa mi lógun, ẹni tó lọ wọ́n bá máa mi jà, ẹni tó lọ wọ́n ò ní dẹ̀yìn sẹ́, ẹ̀yin ogun ọ̀run o, ẹ dìde sí lónìí, gbúà dúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Àǹtí mi, ẹ tẹ̀síwájú mà. Yes, ẹ tẹ̀síwájú, ẹ kà láti, ẹ máa kà láti 3.
Nígbà tí ó sì rí i pé ó dùn mọ́ àwọn Júù, sì nawọ́ mú Pétérù pẹ̀lú.
Bẹ́ẹ̀ni. Ó tún wá mú Pétérù.
Jẹ ìgbà ọjọ́ àìkàrà. Nígbà tí ó sì mú un, ó fi sínú túbú. Ó fi lé ẹ̀ṣọ́ mẹ́rin àwọn ọmọ ogun lọ́wọ́ láti máa ṣọ́.
Láti máa ṣọ́.
Ó rò láti mú un jáde fún àwọn ènìyàn wá lẹ́yìn ìrékọjá.
Lẹ́bẹ̀ẹ́ ni.
Nítorí náà, wọ́n pa Pétérù mọ́ nínú túbú.
Wọ́n fi sínú túbú.
Wọ́n ìjọ fi ìtara gbàdúrà sọ́dọ̀ Ọlọ́run.
Bẹ́ẹ̀ni. Kí lọ́nà fi gbàdúrà o, àǹtí? Kí lọ́nà fi gbàdúrà?
Wọ́n fi ìtara gbàdúrà sọ́dọ̀
Òun náà mò ń sọ. Wọ́n fi kí ni? Wọ́n fi, kò ń ṣe ìtara lọ́nà fi gbà á, kò ń ṣe gádà blẹ́ẹ̀kì, kò sí àbẹ́gì bí o. Ìtara ni, Bí wọ́n fi ìtara gbà á, torí Herod yóò fẹ́ ó ti fẹ́ yàn lórí. Mo sọ pé ogun màmá, ìwọ bàbá tó wà ní àdúrà yìí, ogun ò ní jẹ́ kógun jẹ lọ lórí ayé rẹ o. Tí ogun èèyàn bá jẹ lọ, á padà wá. Kò sí ogun tó jẹ lọ tí ò ní padà wá. Tí ogun bá gbé bàbá sẹ́lẹ̀, á padà sórí ọmọ. Kò sí ogun náà. Ó dùn mọ́, ó fẹ́ kò ń dúró. Sátánì ò ń dúró. Tó bá ti lè jẹ lọ nbìkan, owó ló ní gbà ó. Ò ní gbà kó jẹ lọ. Tó bá fi lè jẹ lọ, á padà wá. Á tún wá wò ó pé, ah, mo ti lọ bí iná ilé ìwọ̀n rẹ̀ náà, kí ló ń ṣẹlẹ̀? Kí ló tún ń ṣẹlẹ̀ bẹ́ẹ̀? Kí tún mú kan mọ́lẹ̀ ń bí? Ìwọ gba ò sí nǹkan kan mọ́. Ó lè tó mú tó, eléyìí tó ṣe tó, eléyìí tó ṣe tó, Olúwa bá ọ wí. Ó dùn mọ́, kò dúró. Ó tún wá mú Pétérù, ó tún wá mú pé, ah, gbàtó kí ni ó dùn, ó dùn bí mo ṣe ń fi àjẹ́ dùn, bí òṣèré iṣẹ́ yìí dùn mọ́, ó dùn, ó dùn, ó dá mo yẹn ń fi ṣe èyẹ dá. Ìwọ ló ní gbà. Wọ́n ní wọ́n fi ìtara gbàdúrà, wọ́n fi ìtara gbà á. Hallelujah. Ẹ tẹ̀síwájú mà, verse 6.
Nígbà tí Hẹ́rọ́dù ìbá sì mú jáde ní òru náà, Pétérù sùn ní àárín àwọn ọmọ ogun méjì.
Bẹ́ẹ̀ ni.
A fi àwọn méjì dè é. A fi ẹ̀wọ̀n méjì dè é.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀ṣọ́ sì wà ní ẹnu ọ̀nà. Wọ́n ń ṣọ́ túbú náà. Sì wò ó, áńgẹ́lì Olúwa dúró tì í. Ìmọ́lẹ̀ sì mọ́ nínú túbú. Nígbà tí ó sì lu Pétérù pẹ̀pẹ̀ ní ẹ̀gbẹ́, ó jí. Ó ní, "Dìde kánkán." Ẹ̀wọ̀n rẹ̀ sì bọ́ sílẹ̀ kúrò lọ́wọ́ rẹ̀.
Hallelujah. Ó tó. Ó ní ẹ̀wọ̀n rẹ̀ ó bọ́ sílẹ̀ lọ́wọ́ rẹ̀. Ànípẹ́ sórí ọ̀fẹ́. Ìṣẹ̀lẹ̀ ńlá ṣẹ, ogun ọ̀run sọ. Ìṣẹ̀lẹ̀ ńlá ṣẹ, ogun ọ̀run sọ. Ìdè táyé fi dè Pétérù já. Ìbànújẹ́ ayé mi o, ẹ má jáde. Ìṣẹ̀lẹ̀ ńlá ṣẹ, ogun ọ̀run sọ. Ìṣẹ̀lẹ̀ ńlá ṣẹ, ogun ọ̀run sọ. Ìdè táyé fi dè Pétérù já o. Ìbànújẹ́ ayé mi o, ẹ máa jáde. Mo ní ìṣẹ̀lẹ̀ ńlá ṣẹ láyé o. Ogun ọ̀run sọ, ìṣẹ̀lẹ̀ ńlá ṣẹ o. Ogun ọ̀run sọ, ìdè táyé fi dè Pétérù já. Ìbànújẹ́ ayé mi o, ẹ máa jáde. Ìbànújẹ́ ayé mi o, ẹ máa jáde. Ó yá, ìbànújẹ́ ayé mi o, ẹ máa jáde. Ìbànújẹ́ ayé mi o, ẹ máa jáde. Ṣé ìbànújẹ́ ayé mi o, ẹ máa jáde. Ó porúkọ Jésù. Ọlọ́run tó já ṣẹ́kẹ́ṣẹkẹ̀ Pétérù, Olúwa já tèmi lónìí. Ṣẹ́kẹ́ṣẹkẹ̀ àrọ́mọbí táyé fi di ayé mi o, àríṣẹ́, àrọ́nà àbáyọ, àrówó ògo, àróró tọ́ka sí. Ọ̀pọ̀lọpọ̀ ẹ kó náwó sí nǹkan kan, kò rí nǹkan tó lè náwó sí. Ó dẹ̀ tí wà báyìí, ohun rere kan ní ilé ni o, tàbí ọkọ̀ ni, tàbí kò rí ohun kankan. Àrùn rere tọ́ka sí láyé, ìdè mi já dànù. Ó yá, ìwọ tó já ti Pétérù, ó ní ìdè Pétérù ó sì já. Ọlọ́run já tèmi lónìí, ọmọ fẹ́ bọ́. Olúwa já ogun àìní ayé mi, Olúwa já dànù. Ogun ìtìjú ayé mi, Olúwa já dànù. Ó dà kí Ọlọ́run kó já gbogbo ìdè tí ń dè ọ́. Ó dà kí Ọlọ́run kó já ìdè tí ayé fi di ayé rẹ. Ó dà kí Ọlọ́run kó já ìdè tàbí dé iṣẹ́ rẹ. Ó dà kí Ọlọ́run kó já ìdè tàbí di ọ̀nà rẹ. Ọlọ́run já ìdè mi lónìí, ìdè mi já sọnù. Ó yá, ó yá, ó yá, ó yá, orúkọ Olúwa, já ìdè mi. Mo sá wọnú orúkọ Olúwa lọ. Olúwa já ìdè ayé mi. Mo sá orúkọ Olúwa lọ. Mo kọ eléyìí, mo sọ pé ó tì. Mo kọ eléyìí, mo sọ pé ó tì. Ìwọ àṣetì, mo sọ fún ọ pé ó tì. Ó yá, kó lórí ayé mi. Mo kọ àmúbá, mo sọ pé ó tì. Mo kọ ẹ̀gàn, mo ló tì. Ọmọlọ́run, gbàdúrà. Ó yá, fẹnu ara rẹ kọ́, fẹnu ara rẹ kọ́. Mo kọ ìtìjú. Ó yá, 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 ó yá. Gbàdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ó porúkọ Jésù yẹn kan gbàdúrà. Ẹni tó gba ògo mi sọ́wọ́, Olúwa gbà fún mi. Ẹni tó sì gbà dẹ̀ súnmọ́ o. Olúwa gba ògo mi fún mi. Ẹni tó gba ògo ìsọ́wọ́, Tó bá ti jọ ọ̀rọ̀ ìran bàbá ìyá mi ò láìkí máa dá sí i. Olúwa, ẹni tó gba ògo ìsọ́wọ́, ó súnmọ́ ọ. Ẹni tó gba ògo mi sọ́wọ́, Olúwa gbà fún mi. Olúwa gbà fún mi. Olúwa gbà fún mi. Olúwa gba ògo mi fún mi. Ẹni tó gbà sọ́wọ́, gbà á. Olúwa gbà á. Ó ní kò ní wúlò fún ọ. Ó yá, ó yá, ó yá, gba ògo mi fún mi. Ẹni tó gba ògo mi sọ́wọ́, Olúwa gbà á. N fẹ́ kó porúkọ Jésù yẹn bí kí Ọlọ́run kó gba tiẹ̀ fún ọ. Olúwa gba ògo mi fún lọ́wọ́ ẹni tó gbà sọ́wọ́, ẹni tó ní ògo mi ò ní wúlò fún mi láyé, ẹni tó ní omi ní fi ògo mi ṣe rere. Ọlọ́run, gba ògo mi fún mi ní orúkọ Jésù. Gba ògo, ẹ̀tọ́ mi ní ohun tó tọ́ sí ọ ní. Olúwa, gba ògo mi fún mi. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wá. Orúkọ Jésù, Olúwa, gba ògo mi fún mi, jẹ́ n rógo lò. Olúwa, gba ògo mi fún mi, jẹ́ n rí ògo lò. Ẹni tí ò bá rógo lò láyé àkàwà bẹ́ẹ̀, ayé àwà bẹ́ẹ̀ ṣá, á máa ṣe, kò ní rí ṣe, á máa ṣe, kò ní rí ṣe, torí kò sí ògo. Á máa ṣe, kò ní rí ṣe, á máa dáwọ́lé, yóò máa bọ́lẹ̀, olùrànlọ́wọ́ máa sá fún, torí kò sí ògo. Ibi tí ògo bá wà làwọn èèyàn mọ̀. Ọ̀pọ̀lọpọ̀ ẹni tó lówó àgbà kò ń ṣe ọmọ ìlú ni wọ́n o. Ọmọ ìlú mi ni, torí pé orí nǹkan kan náà ayé ẹ̀ ló fi pè lọ́mọ ìlú rẹ̀. Jẹ́ kó jẹ́ kú rẹ̀ tẹ̀, kó jẹ́ gbangba. Jẹ́ ọmọ bàbá ẹni bo ọmọ ìlú mi bo ẹni mọ̀ rí. Ọ̀pọ̀lọpọ̀ yóò rí ẹbí ẹ̀ gan àgbà ní ẹbí ẹjọ́ jókòó bì kan mi, ẹ̀bọ̀dá mi kẹ̀, ẹ̀bọ̀dá mi kọ́ o. Hallelujah. Torí kò sí ògo ni. Ẹni tí ògo ń bẹnu ayé rẹ̀ láyé ń tọ̀ wá. Olúwa, jẹ́ kí n rí ògo lò. Ẹni tí ó gbọ́ ògo mi sọ́wọ́, gbà. Ẹni tí ò fẹ́ kí ògo mi kó tà, ó yá, kọ lù ú. Olúwa, fún mi ní ògo, jẹ́ kí n rí ògo lò. Yàtá lè sùn dàgàbà kàpúrádà. Olúwa, jẹ́ kí n rí ògo lò ní ọdún yìí. Jẹ́ kí n rí ògo lò. Olúwa, jẹ́ kí n rí ògo lò. Gba ògo mi fún mi lọ́wọ́ ẹni tó gbé dání. Gba ògo mi fún lọ́wọ́ ẹni tó gbà á. Amalárun pọ̀ orúkọ Jésù. Ẹ̀yìn kàtọ́ lówó ò ní filẹ̀. Olúwa, kọlù, ṣe lọ́ṣẹ́. Ò bá gbàdúrà kó gba ògo rẹ̀. Ò bá gbàdúrà kó gba ògo tiẹ̀ láyé. Olúwa, gba ògo mi fún mi. Olúwa, gba ògo mi lọ́wọ́ ẹni tó mú ògo mi dání. Olúwa, gba ògo mi. Ràkàtà lìdàgọ́tàyà. Ò bá gbàdúrà. Olúwa, gba ògo mi fún mi lọ́wọ́ èèyàn tó di ògo mi lọ́wọ́. Olúwa, gba ògo mi fún mi lọ́wọ́ èèyàn tí ò fẹ́ kí ògo mi kó bú jáde. Ah, lè àṣìláì librada pausida prodaga metobrada kéde libro. Ó yá, pọ̀ orúkọ Jésù. Gba ògo mi fún mi. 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 Orúkọ Jésù. Gba ògo mi fún mi. Orúkọ Jésù. Gba ògo mi fún mi. Olúwa, gbà lọ́wọ́ èèyàn tó jágbà. Olúwa, gbà lọ́wọ́ èèyàn tó jí gbé. Olúwa, gbà lọ́wọ́ èèyàn tó mú dání. Ó yá, gbọ́ orúkọ Jésù. Olúwa, gbọ́ ògo mi fún mi. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wá. Gbogbo èèyàn tó jókòó lé ògo mi o, ògo mi kò dínà mọ́ wọn lọ́wọ́. Gbogbo èèyàn tó jókòó lé ògo mi, ògo mi jó dínà mọ́ wọn lọ́wọ́. Gbogbo èèyàn tó jókòó lé ògo ayé mi o, ògo mi kò dínà mọ́ wọn lọ́wọ́. Tó bá dínà, wọn jùlẹ̀. Tó bá dínà, wọn gbélẹ̀. Ẹni tó ní pé ògo rẹ ò ní wúlò fún ọ, èèyàn kà tó mú dání pé àníṣe kínní yìí ò ní òkínní ò ní wúlò fún ẹ, jẹ́ mú dání fún. Kò ń ṣàkọ́kọ́ láti ń jí ògo gbé, kò ń ṣàkọ́kọ́ tí ń pa ògo dà. Inú Bíbélì òkò ti bẹ̀rẹ̀. Wọ́n jíjí Jákọ́bù, ó jí tí Ísọ̀ gbé, ó jí gbé, ó gbà, ó jí ògo rẹ̀ gbé. Ṣùgbọ́n Ọlọ́run já ìdè ẹnu ayé ẹ̀. Ó porúkọ Jésù. Ṣé kò ń ṣe ohun ọ̀tún, kò ń ṣe ohun tuntun pé wọ́n gbòògo wọ́n ní Bíbélì náà ti bẹ̀rẹ̀. Ó gbọ́ lọ́wọ́ dáadáa.
Wọ́n gba ògo, wọ́n gba ògo sọnù. Ohun tó tọ́ sí wọ́n jí gbé. Ògo ní ohun tó tọ́ sí ọ táyé dì mú, ohun tó yẹ ọ táyé mú dání. Ọlọ́run tó pọ̀ ní pàtàgbà, Olúwa, gba ògo mi fún mi lọ́dún ìṣẹ́. Àní lọ́wọ́ ẹni tó mú dání, ẹni tó mú ògo mi dání, ògo ìrìn àjò mi, ògo ìrìn àjò rẹ, ẹni tó wù ọ́ pé ó ti ríṣẹ́, á sì ṣe inú iṣẹ́ yẹn. Ẹ mú ògo iṣẹ́ yẹn wá. Ẹni tó wo ìgbéyàwó rẹ pé, ah, ògo bẹ́nu ìgbéyàwó yìí o, tó sì gba ògo náà sọ́wọ́. Ẹni tó gba ògo mi dání o, Olúwa, gba ògo mi fún mi. Màwúrà bá tó dàbà wúrà sí dàbà kàpáríà. Olúwa, gba ògo mi fún mi lọ́dún yìí. Ògo mi, Olúwa gbà. Olúwa, gba ògo mi fún mi. Ẹ̀tọ́ mi ni. Olúwa, gba ògo mi fún mi. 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 Lọ́wọ́ yẹn kàtọ́ gbà dání, lọ́wọ́ yẹn kàtọ́ mú dání. Olúwa, gba ògo mi fún mi. Àmọ́ràn orúkọ Jésù, gba ògo àwọn ọmọ mi fún wa. Àmọ́ràn gbàdúrà, ó yá jàgbà bàbá, ó yá gbà bàbá, ó yá gbà. Ọmọ Ọlọ́run, porúkọ Jésù. Ó yá, wọ́n jígi ilẹ̀ lọ́wọ́lọ́wọ́ yìí. Yàgà yàgàdà kí rẹ̀ kó buloka pasata. Ó yá, Ọlọ́run, gba ògo mi.
Ní orúkọ Jésù.
Wà láwárí, Olúwa, wà láwárí kò gbà. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wá. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wá. Mẹ́kọ̀ọ́ porúkọ Jésù àṣọrọ̀ ọ̀fẹ́ lọ́wọ́ báyìí. Kí láyé sọ pé kò ṣeé ṣe? Kí láyé sọ pé kò ṣeé ṣe? Kí ni èèyàn ká sọ pé kò ṣeé ṣe? Kí láyé sọ fún ẹ pé kò ṣeé ṣe sẹ́? O ti gbàwẹ̀ títí títí tí ẹnu tó pómúlá, o ti sọ káàkiri, o ti lọ káàkiri, ẹsẹ̀ ẹ̀gán kò dúró mọ́. Liprado tó tèkété libradaya masude kapato rẹ́bà tètè kìkì ìlérí ni Ọlọ́run sọ fún wọn ṣe. O ti gbọgbọgbọgbọ, o ti sú ọ. Ó ń bà tú brèdéka plado kò pọ̀dàbà síta bẹ́ẹ̀ kó porúkọ Jésù. Ẹ̀tọ́ rẹ ni kò ṣe rere, ẹ̀tọ́ rẹ ni kò olóhùn ńlá láyé. Ọlọ́run jìyà fún gbogbo rẹ̀ ni o. Ọlọ́run ò fẹ́ kó bá ilé lọ. Ọlọ́run ò fẹ́ kó bá ilé lọ. Ha masida, mo ní wá bá mi ṣe tèmi, ọ̀rọ̀ mi kó dayọ̀, Ọlọ́run á yọ mo wò ìyẹ́. Bàbá, bàbá mi ṣe tèmi, ọ̀rọ̀ mi kó oyè, Ọlọ́run á yọ mo wò ìyẹ́. Bàbá mi ṣe tèmi o, ọ̀rọ̀ mi kó dayọ̀, Ọlọ́run á yọ mo wò. Mo ní bàbá mi ṣe tèmi o, ọ̀rọ̀ mi kó dayọ̀, Ọlọ́run á òyà. Bàbá, bàbá mi ṣe tèmi o, ọ̀rọ̀ mi kó dayọ̀, Ọlọ́run á. Ai, sàtàlíàdà. Mo ní bàbá mi ṣe tèmi o, ọ̀rọ̀ mi kó dayọ̀ o. Oya, oya, oya. Mo ní bàbá mi ṣe tèmi o, ọ̀rọ̀ mi kó dayọ̀. Ai, sirabai ṣọ́bùràgàdà. Bàbá mi ṣe tiwa o, ọ̀rọ̀ wa kó dayọ̀ o. Oya, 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 àyà ṣúdà. Ọ̀rọ̀ mi kó dayọ̀. Ai, oya, gbàdúrà. Bàbá mi ṣe tèmi, ọ̀rọ̀ mi kó dayọ̀ o. Ó ní bàbá mi ṣe tiwa o, ọ̀rọ̀ wa kó dayọ̀ o. Bàbá mi ṣe tèmi, ọ̀rọ̀ mi kó dayọ̀. Bèrè ohun tó fẹ́ lọ́wọ́ Ọlọ́run alààyè. Kí ló fẹ́ kọ́ Ọlọ́run kó ṣe? Ọlọ́run ó dẹ́ kó ṣe tèmi fún mi o.
Ó dọ̀ kí n rí tèmi ṣe. Mi ì gbúdọ̀ gbàgbà nàdúà, mi ì gbúdọ̀ wà lásán, mi ì gbúdọ̀ pé Ọlọ́run mi kí àtúmọ̀ jẹ mí. Mi ì gbúdọ̀ sọ pé wọ́n ní bàbá mi káyé má rogo rẹ lórí ayé mi. Mi ì gbúdọ̀ sọ pé wọ́n lọ́lá bá ní ṣé o, káyé má rí ohun ẹwà lórí ayé mi sẹ́ẹ̀. Olúwa, bá mi ṣe tèmi, ọ̀rọ̀ mi kó dayọ̀ ní ọdún yìí. Má jẹ́ ń gbáyé yìí báyìí lọ mọ́, má jẹ́ ń wà báyìí mọ́. Ọ̀tá má jẹ́ ó ṣògo lórí ayé mi mọ́. Ọlọ́run, gbà mí. Mẹ́kọ̀ọ́ porúkọ Jésù. Ọ̀tá má jẹ́ ó ṣògo lórí ayé mi mọ́. Ọlọ́run, gbà mí. Ọ̀tá má jẹ́ ó ṣògo lórí iṣẹ́ mi mọ́. Ọlọ́run, gbà mí. Ọ̀tá má jẹ́ ó ṣògo lórí ayé àwọn ọmọ mi mọ́. Ọlọ́run, gbà mí. Orúkọ Jésù, kọ́lọ́run kó ṣe tiẹ̀, kí ọ̀rọ̀ rẹ kó di ayọ̀ ní ọdún ìṣẹ́. Ó dẹ kó orí tiẹ̀ ṣe o, ó dẹ kó orí tiẹ̀ gbà. Mi ì gbúdọ̀ gbàgbà nàdúà ó láwọn tó bá wọ ó rí ọ. Mo fẹ́ rí ọnú ayé mi, mo fẹ́ rí ohun ẹwà sẹ́. Mo fẹ́ rí ọnú ayé mi, mo fẹ́ rí ohun ògo sẹ́. Mo fẹ́ rí ọnú ayé mi, mo fẹ́ rí ohun ìyanu. Mo fẹ́ rí ọnú ayé mi, mo fẹ́ rí ohun ìyanu ńlá. Ọmọ Ọlọ́run, gbàdúrà, béèrè ohun tó fẹ́ lọ́wọ́ Ọlọ́run. Àní béèrè ohun tó fẹ́, béèrè ohun tó fẹ́ lọ́wọ́ Ọlọ́run alààyè pé kí Ọlọ́run kó yàǹda tiẹ̀ fún ọ. Olúwa, yàǹda tèmi fún mi. Olúwa, yàǹda tèmi fún mi. Olúwa, mú tèmi lé mi lọ́wọ́. Ọmọ tọ́ sí mi, ọkọ tọ́ sí mi láyé. Mayagaja usitiriada mayadu prekotu de prodogaba. Orúkọ Jésù, bẹ́ẹ̀ ni ó sì rí. Jésù Kristi Olúwa wa, àmín. Mo gbàdúrà, gbogbo ètí ń bẹnu àdúrà yìí ní orúkọ Jésù ti Násárẹ́tì, gbogbo tó bá ọnú àdúrà yìí níwájú Ọlọ́run alààyè, gbogbo tó nílọ́kàn, ètò òfẹ́, ètò mú wọnú àdúrà yìí ní orúkọ Jésù ti Násárẹ́tì, mo ní kí ìwọ ilẹ̀ kó gbọ́ ọ̀rọ̀ Olúwa. Ìwọ ilẹ̀, kó gbọ́ ọ̀rọ̀ Olúwa. Ìwọ ilẹ̀, gbọ́ ọ̀rọ̀ Olúwa. Gbogbo ogun tí ń bà àwọn èèyàn ní jẹ́, gbogbo ohun tí ń ṣẹlẹ̀ nínú ayé wọn, ètò gbé wá sínú àdúrà yìí, Ọlọ́run tó pọ̀ nípa àti agbára, ogun náà kó wọlẹ̀. Rèbá dòdì sìké prado kapa. Mo gbàdúrà, ogun tó bẹ́ẹ̀ wọnú àdúrà yìí wá, ohun tó ní lọ́kàn tó ò fẹ́ tó fi wọnú àdúrà yìí lọ, ròpílì sí de kọ́pìlà usakata, ní orúkọ Jésù, mo ní kó wọlẹ̀. Ayé rẹ kó gba àtúnṣe, orí rẹ kó gba àtúnṣe, ọ̀nà rẹ kó gba àtúnṣe, kó orí tiẹ̀ ṣe sẹ́, kó orí tiẹ̀ gbà. Ó yá, kó orí tiẹ̀ ṣe. Ó yá, kó orí tiẹ̀ gbà. Ó yá, kó orí tiẹ̀ ṣe. Ó yá, kó orí tiẹ̀ gbà. Ọ̀nà àbáyọ lórúkọ Jésù, kọ́lọ́run kó là á. Ọ̀nà ògo, kọ́lọ́run kó là á ní orúkọ Jésù. Gbogbo èèyàn kẹ́nìyà andile àtàlẹ́ àbúradó di agbára kágbára tàbí pákípá tó ní pé kò ní ṣeé ṣe níwájú Ọlọ́run alààyè tó dúró sí, ó yá, kó wọlé lọ. Ai màkàí síra, ìwọlẹ̀ kó mi máa ta rẹ lónìí. Ai nìkẹ́dìkẹ́ prodo, mo ní kí ilẹ̀ kó mi máa ta rẹ lónìí. Ọba tó ńlá tó bá ilẹ̀ wí, tó gbé Kọ́ra àti Abrahamu àti Dátánì, ètò gbé mi, ọ̀tá rẹ tó ní kò ní ṣeé ṣe, èèyàn kàtọ́ ní òní rí gbà, agbára tó dúró tìyàn tó ní pé àníkó fòkó nìṣó, ní orúkọ Jésù ti Násárẹ́tì, mo bá ìwọ ilẹ̀ sọ̀rọ̀. Yàkàtà yàkàtà yà, ó yá, gbé ogun wa bẹ̀. Ogun rẹ wọlẹ̀, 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 ogun rẹ wọlẹ̀ lórúkọ Jésù, ogun rẹ wọlẹ̀.
Jésù.
Ọ̀nà ìyanu rẹ látòní lọ kò ní yí ọ̀tá rẹ mọ́.
Jésù.
Ọ̀nà àbáyọ rẹ pùrọ́sì dàkútàlíà mẹtúrì Paul sítàyẹ̀dá. Mo ní ọ̀nà ìyanu rẹ, ọ̀nà àbáyọ rẹ láyé, ní orúkọ Jésù, kò gbúdọ̀ yí ọ̀tá rẹ mọ́. Kọ́lọ́run kò di fọ́jú lù wá. Mo ní kọ́lọ́run kò di fọ́jú lù wá. Ohun tá fi ń lò tá fi mọ ìgbésẹ̀ rẹ láyé, ohun tí ọ̀tá ń lò tá fi mọ ohun tí ọ̀nà tó gbà, ó tún fẹ́ gba bí o, ẹ bá a di. Wọ́n tún fẹ́ ràn lọ́wọ́ o, ẹ má jẹ́ ràn lọ́wọ́. Wọ́n tún fẹ́ dìde fún o, ẹ má jọ dìde fún o.
Agbára tó ń lò lónìí ìláti dojú kẹ̀kọ́, agbára tó ń lò lónìí ìláti bá ayé rẹ jà, agbára náà kò ṣègbè. Ojú aṣẹ́gun la látòní lọ, ojú aṣẹ́gun la látòní, ó borí látòní, ó borí. Àṣẹ Ọlọ́run ló sọ látòní lọ, ó borí látòní lọ, ó borí. Ọ̀nà àbáyọ là fún ọ, ọ̀nà àbáyọ là fún ọ, ọ̀nà gbẹ́gàdé bá ayé rẹ. Òjò kí rọ̀ ká má rí pàṣẹ rẹ̀ yà á lè asàtàlìyàrá lè wúrà áwòrán kọ́tà lè pọ̀rọ̀dọ̀. Iwájú Ọlọ́run alààyè ló wà yìí. Lè ṣídà káàlì bá kórè bá sáyà lọ́wọ́ ẹlẹ́dàá rẹ ló wà. Ràpá yìí lè pa ó sàtà lọ́wọ́ ẹ̀tọ́ ṣẹ̀dá rẹ lọ́dọ̀ síwájú rẹ. Lè púrádà kaba kàpáyà lè púrádà kàpá. Ìyanu ńlá kó ṣẹlẹ̀ lórí ayé rẹ. Ayi màkàlì síra, mo ní ìyanu ńlá kó ṣẹlẹ̀ lórí ayé rẹ. Látòní lọ, ògo rẹ bú jáde.
Jésù.
Lọ́wọ́ èèyàn tó ní wò ní fílẹ̀ wúlì àlì sílẹ̀ bàkọ́lìà kó tó di ọjọ́ 7 nísinsìnyí lìkàtà, ogun ọ̀run kò palẹ̀ rẹ̀ mọ́. Dèdè nìkọ́lá ló kó ṣe ọ̀tá rẹ lọ́ṣẹ́. Mo ní kí Ọlọ́run kó ṣe ọ̀tá rẹ lọ́ṣẹ́.
Jésù.
Ìyanu ṣẹlẹ̀ fún wa.
Jésù.
Ìyanu ṣẹlẹ̀ fún wa.
Jésù.
Ìyanu ṣẹlẹ̀ fún wa.
Jésù.
Mo ní ìyanu ṣẹlẹ̀ fún wa.
Jésù.
Ìyanu ṣẹlẹ̀ fún wa.
Jésù.
Ìyanu ṣẹlẹ̀ fún wa. Ayi màá rí káyọ̀ síra. Ohun tí ayé gbéró lórí ayé rẹ pàṣẹ bẹ̀rẹ̀ àdúrà, mo rí bẹ́ẹ̀ ògì kí ni yẹn ga sókè. Òun ni mo kọ́ rí gbàdúrà fẹ́ bẹ̀rẹ̀ àdúrà bẹ́ẹ̀ pé wọ́n kọ́ nǹkan, kí ni yẹn wá ga sókè. Ohun tí ayé gbéró lórí ayé rẹ kó wọlẹ̀.
Àmín Jésù.
Ọba tó bí ìtàn Bábẹ́lì wó tó wó yányá rukaya bàbá sìkédìá lìhìrì bàbá pàwọ́ tàlídì. Ọba tó mú Jẹ́ríkò tó wọlẹ̀ láì lo ọ̀kọ̀, láì lo àdá, ní tèdíà tó wọlẹ̀ tìpìlẹ̀ tìpìlẹ̀. Ní orúkọ Jésù, ọba yìí ló wájú rẹ̀, ogun rẹ̀ kó wọlẹ̀ pátápátá. Ayi màkàlì síra, ogun rẹ̀ kó wọlẹ̀ pátápátá.
Àmín Jésù.
Ìlérí Ọlọ́run ṣe lórí ayé rẹ̀.
Àmín Jésù.
Ayé rẹ̀ kó gba àtúnṣe.
Àmín Jésù.
Ní tí ní kórè àtà, olóore rẹ̀ kó wá rí.
Àmín Jésù.
Látòlù kó máa sáré tètè. Ó yá, olóore mi, sáré tètè, máa bọ̀, máa bọ̀, máa bọ̀, máa bọ̀, máa bọ̀, máa bọ̀. Ó yá, pè pè pè, máa nọwọ́ sí, máa ṣẹ́wọ̀ rẹ kó máa bọ̀, ṣẹ́wọ̀ rẹ sólóore rẹ. Ó yá, máa bọ̀ ju olóore mi, ẹ máa bọ̀, ẹ máa bọ̀, ẹ sáré. Kó bá jángẹ́lì ní kó máa bọ̀, kó máa gbé wá. Ayi, ẹ máa gbé wá o, ẹ máa gbé wá. Àṣẹ Ọlọ́run ni. Kó jẹ́ áńgẹ́lì rẹ ní kó máa gbé bọ̀. Olóore mi, ẹ máa bọ̀. Mo paláṣẹ lónìí, ẹ máa bọ̀, ẹ sáré tètè, ẹ sáré tètè, ẹ máa bọ̀. Àṣẹ Olódùmarè ni. Ẹ gbé tèmi wá fún mi, ẹ mú tèmi lé mi lọ́wọ́. Ọmọ Ọlọ́run, gbàdúrà, ṣẹ́wọ́ sí. Ẹ máa bọ̀, ẹ mú tèmi wá fún mi. Àkókò mi tó. Ó yẹ, ẹ mú tèmi lé mi lọ́wọ́. Bẹ́ẹ̀ ni ó sì rí. Ó yẹ, gbà á. Bẹ́ẹ̀ ni ó sì rí. Jésù Kristi Olúwa wa.
Àmín.
Olúwa ní pé ẹ má bẹ̀rù, òun ó ṣe bí Ọlọ́run. Ó ní má fòyà, òun ṣẹ́gun. Olúwa ní pé arábìnrin kan wà nínú àdúrà yìí, ó ní ìríra, ìríra, ìríra láyé fi ń jà lógun. Tí ò gbádùn kọ́ máa wò ìríra. Mo gbọ́, mo fẹ́ wò àbí kórira kí nǹkan máa rìn láyé fi ń jà lógun, láyé fi ń jà lógun. Káyé máa kọ́ máa wò kó máa rí àwọn èèyàn lára, kó máa wù ẹ́ pé kó máa wù ẹ́, kó máa wù ẹ́ túpẹ́. Ní orúkọ Jésù, ògo bàlẹ́ ọ.
Àmín Jésù.
Ògo bàlẹ́ ọ. Ai masida kúta librota. Ẹnìkan wà nú àdúrà yìí, Olúwa ní kí n sọ pé agbára tó da iṣẹ́ rẹ, tó da ojú iṣẹ́ rẹ délẹ̀, agbára àjíǹde yí padà. Ai makula sida kórìí bẹ sida kàtà yìí. Agbára tó da ojú iṣẹ́ rẹ délẹ̀, ṣùgbọ́n agbára àjíǹde ó yí padà. Ai makali sida kórìí bẹ sida káyìí bẹ káyìí mẹ́wòrì pàwọ́lì bẹ sika ó bẹ táyà. Látòní lọ, ọwọ́ rẹ tókè, ọwọ́ rẹ ń rí mú. Látòní lọ, Ọwọ́ rẹ tókè, ọwọ́ rẹ rí mú. Ò ní dẹni lẹ́lẹ̀ mọ́. Orí ni ó ṣe láyé. Lọ́nà agbára Ọlọ́run, lọ́nà ògo Ọlọ́run, ẹwọ Ọlọ́run kò fara kó tó di ọ̀sẹ̀ tí ń bọ̀. Bólúwa ti ń bẹ tí ẹ̀mí rẹ̀ wà, orí ìyanu tiẹ̀. Bẹ́ẹ̀ ni ó sì rí. Jésù Kristi Olúwa wa, àmín, àmín, àmín lórúkọ Jésù. Hallelujah. Ẹ má bínú tí má gbà kókó yín, máa ń try láti má gbà, ṣùgbọ́n ìgbà míì kéèyàn tó a little kick in, ó máa ń ṣe díẹ̀. Hallelujah. Àgà tí n bá ti mọ pé kẹ́ ẹ ràn mí lọ́wọ́ láti jẹ́ kí n ní ibi tó rọrùn, tí n bá ti ń tó gbogbo kíní, tó gbogbo kíní yẹn ti ń tó, tí mò ń tó, tí mò ń tó, kí n tó tó kick in a little bit, á ṣe díẹ̀. Hallelujah. Because ọkàn mi wọlé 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 wọlé. Hallelujah. Ṣùgbọ́n tí n bá ti tí ó ti gbogbo ẹ ti set already, ọkàn ti pèsè. Hallelujah. Àṣọ ẹ má bínú gbogbo àkókò yìí o. Ọlọ́run á ràn wá lọ́wọ́. Àdúrà yóò tẹ̀síwájú ní ọ̀sẹ̀ tí tó ń bọ̀ àti Tuesday náà. Àdúrà yìí wà dédé aago 5. A ti mọ̀ nípa àdúrà yìí. Máa sọ pé ẹ sọ nípa àdúrà, ẹ sọ nípa àdúrà. Ó dá tí n bá ti ń tẹnu mọ́ nǹkan, ó máa ń ṣe mí lára tíntìní díẹ̀, ṣùgbọ́n màá tẹ mọ̀ pé Ọlọ́run á fún wa létí ìgbọ́ àtàgbà ṣe sọ pé èèyàn láti tẹnu mọ́ ni. Ṣùgbọ́n a ti mọ̀ nípa àdúrà pé èèyàn kò tẹ ní èèyàn ọ̀rẹ́ mi, ẹ jọyìn àdúrà yìí o, èèyàn ọ̀rẹ́ mi, ẹ wá sàdúrà. Ó yẹ kó tẹ̀ ti pè wọ́n kó tó wọlé. À, ó yá, ó yá, ó yá, ó yá. Òun ran ayé èèyàn lọ́wọ́ ni. O ò lè máa ṣe kí Ọlọ́run kó wo tiẹ̀ ràn. Kí ló fẹ́ fún ọ? Kí ṣé àwọn ọ̀pọ̀lọpọ̀ kò sí nǹkan tó fẹ́ fún ẹ. O fẹ́ ran ayé wọn lọ́wọ́ ni. Hallelujah. O fẹ́ o ń ṣiṣẹ́ ìrere nìyẹn. Ọ̀pọ̀lọpọ̀ ọgbọ́n tó tiẹ̀ ṣe nǹkan, ó túlẹ̀ ni. O fẹ́ ràn wọ́n lọ́wọ́ ni. Wàá ti pè wọ́n, Olúwa, ó yẹ ẹjọ́ àdúrà báyìí ni o. So ó dáa. So ẹ sọ nípa àdúrà yìí. Ọlọ́run la gbogbo wa, èmi gan àjọ ń gbà ni. Mo fẹ́ kó mọ̀ bẹ́ẹ̀ o pé àjọ ń gbàdúrà yìí ni, àjọ ń gbà. Èmi náà gan fẹ́ bọ́. Hallelujah. Kò sẹ́ni tó fẹ́ kí ìyanu ṣẹlẹ̀ láyé ẹ̀. So àjọ ń gbà ni. So àjọ sọ fún àwọn èèyàn, ẹ sọ fún àwọn nípa àdúrà yìí. So Tuesday láago 5, láago 5 Eastern Time, mo sọ pé tá bá ṣe dáadáa, tọ́lọ́run bá tó fún mi lórí ọ̀fẹ́, mi ì tí ì ṣèlérí o, mi ì ṣèlérí o. A tún lè fọjọ́ kankan, ọjọ́ kankan, a tún lè fi ọjọ́ kankan, ṣùgbọ́n mi ì ṣèlérí. Ẹni bá rí bá ṣe ṣe tá, hallelujah. Ọlọ́run á ràn wá lọ́wọ́. So ẹ jẹ́ ká jẹ́ ajínrere. Ẹ jẹ́ ká kò yẹ ká sọ, ẹ jẹ́ ká jẹ́ sọ fún òun náà. Àbí tí o bá ti mọ̀ pé ó dáa nìkan, tó o bá ti dá, má sọ fún yàn pé kíní yóò dáa. Ah, kíní yẹn, ẹ má jọ débẹ̀ o, nǹkan burúkú ni. Ṣùgbọ́n tó bá ti jẹ́ nǹkan rere ni, ìwọ náà o fẹ́ bọ́ lọ́wọ́ Ọlọ́run, jẹ́ kó ọmọ nìkejì ẹ bọ̀. Ah, sọ fún wa, pè ní ẹ̀ló, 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 gbórí wọlé o. Hallelujah. Ọlọ́run á sì torí rẹ̀ ṣe. Àtóríṣe yóò torí rẹ̀ ṣe. Hallelujah. Praise the Lord. So ẹ jẹ́ ká fi sọ́kàn. Èkejì, ẹ ká ránṣẹ́ lọ́wọ́. Ẹ kò ń ṣe ọ̀fẹ́ ní ìgbà tó dá ẹ̀ fóònù yẹn, free conference call. Yes, free conference call, but ó lè jẹ́ bẹ́ẹ̀, ṣùgbọ́n nǹkan yòókù, internet, radio line, kò ń ṣọ̀fẹ́, kò ń ṣọ̀fẹ́. Hallelujah. So ẹ láti ránṣẹ́, ẹ láti ràn mí lọ́wọ́ láti ṣiṣẹ́ yìí ni. Ọlọ́run rán mi sí yín ni. Ẹ máa gbọ́, Olódùmarè rán èmi sí yín ni. So ẹ̀yin láti wá ran iṣẹ́ Ọlọ́run yẹn lọ́wọ́. Hallelujah. Olúwa rán mi sí yín, èmi ò kú dó. Mo lè ṣe nǹkan míì tó dájú lè lọ. Hallelujah. Ṣùgbọ́n ohun tó Olúwa ní kí n ṣe rèé. Hallelujah, hallelujah. So ohun tó Olúwa ní kí n ṣe, mo dé láti gbọ́ràn. Iṣẹ́ Olúwa mò ń ṣe, ìyanu á sì ṣẹlẹ̀ nínú ayé yín. Hallelujah. So ẹ láti ran iṣẹ́ Ọlọ́run lọ́wọ́ oṣooṣù ohun láti di ìgbà ńlá. Ẹ jẹ́ ká fi gbogbo yẹn lẹ̀. Orúkọ Jésù, Ọlọ́run ya omi ìsímọ́, agbára àjíǹde kó wọnú mi lọ, agbára ìṣẹ́gun kó wọnú mi lọ. Olúwa ní kí n sọ fún ẹnìkan, ó pé ẹnìkan bẹ́nu àdúrà yìí pé òun ó mú lọ síbi gíga ní kíákíá tí kò lérò. Ohun tí mo gbọ́ nìyẹn o. Ẹnìkan bẹ́nu àdúrà yìí pé òun Olúwa yóò mú lọ síbi gíga kíákíá tí òun gangan ò tiẹ̀ lérò.
Wọ́n ti ń bọ̀. Hallelujah. Ìyanu yẹn ó ṣẹ̀ lórí ayé rẹ, ògo yẹn ó sì farahàn. Mo yọ mi símọ́ agbọ́ Ọlọ́run kó wọnú omi lọ. Gbogbo yẹn ti ń bẹ nú àìsàn máa wòlé káwọlé bí orí ó sa orí káwọlé bí sílẹ̀ káwọlé bí káwọlé vle a li prato tó li kàtàkà plado sèké tèké produkapo. O ti sọ ló ti parí ni, ó ló ti parí ìṣẹ́gun yìí fún ìwòsàn pípé. Ó ní Olúwa sì mú ọ ní ara dá ní orúkọ Jésù, kó o gba ìmọ̀lára dá. Bẹ́ẹ̀ ni ó sì rí. Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Hallelujah. Oore ọ̀fẹ́ Jésù Kristi Olúwa, ìfẹ́ mọ́tí Ọlọ́run, ìdàpọ̀ tẹ̀ mọ́ kó máa wá gbé. Ajírégbé òní jírégbé, ajírégbà òní jírí rẹ gbà. Ẹni tó bá ní pé òun dúró sójú ọ̀nà dè ọ́ pé a máa bọ̀, lórúkọ Jésù, iná Ọlọ́run kó jó. Ìwọ́rí tí ẹ ṣe o, ọ̀nà àbáyọ là fún ọ. Jésù Olúwa wa. Àmín, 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 àmín lórúkọ Jésù. Hallelujah, hallelujah. Ìyanu àṣẹlẹ̀ lọ́sẹ̀ tá a fẹ́ mú yìí o. Ìyanu àṣẹlẹ̀ nú ayé ẹnìkan o. Hallelujah. Ìyanu iṣẹ́ tó dáa. Hallelujah, hallelujah, hallelujah. Àdúrà rẹ ti gbà, àdúrà rẹ ti gbà. Tuesday.